Wọ́n ti kàn live kó notify mi kí n bẹ̀rẹ̀ story tàbí ẹ̀sìn. Wọ́n ti kàn jùlọ.
Àwọn 19, 19. Ẹ̀yin máa sọ̀rọ̀.
Ah, gbogbo ọjọ́ Sunday báyìí la máa wá sí online. Bí ìbá ṣe tàwọn olórí ibú yẹ̀kínní tán, yẹ̀kínní àyẹ̀mọ́ rẹ̀ tó láwọn fẹ́ da program wa rú. Kò sí Sunday kan tá a ní wá sí online. Àwọn ti dé Sunday lẹ́yìn náà nìyẹn. Ọlọ́run ṣe ẹ̀mí wa. Ah, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lónìí torí pé àwọn yẹn ti ń fẹ́ ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀. Máa ẹ̀ Chinese trained doctor tó pè mí jọ́ sí, àwọn náà wọ́n wà available láwọn máa pè wá lónìí. Pẹ̀lú ọlọ́run àgbọ̀rọ̀ tiwọn náà. Part two fídíò yẹn ní ọ̀sẹ̀ tá a mú yìí náà láṣẹ pẹ̀lú ògbọ́lọ̀ ọ̀sẹ̀ tá a mú yìí náà láṣẹ. Gbogbo fídíò audio yẹn tán sẹ́ni sí wa, gbogbo ẹ ti wà nílẹ̀, but kó má máa take time àwọn yẹn púpọ̀ jù tó mi láìkí kí fídíò mọ́ wọ kó máa pẹ́ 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 la fi ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a mú wá lónìí, ọ̀rọ̀ tí ó pọ̀ gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè torí tá a wá sí live báyìí, kéèké program kan tààrà la fẹ́ ṣe, but lónìí yìí kọ́lọ̀ oṣù wa, ọ̀pọ̀lọpọ̀ ohun tá a tún sọ, ọ̀pọ̀lọpọ̀ ohun tá a sọ pọ̀ torí pé gbogbo àwọn èèyàn máa ń bá gbogbo àwọn èèyàn ló máa ń arípa àwọn èèyàn wo live wa náà, even láfítà gbàtà ṣe fowó tá a ti ṣe live tẹ̀ gan. So ẹjọ́ tí máa Chinese yẹn tó wá pè ẹgbẹ́ kọ̀ tó láwọn máa bá a sọ̀rọ̀ lónìí. Inú mi sì ẹ̀dùn tá a bá wọn sọ̀rọ̀, tá a reach wọn ní inú mi dùn gan tá a bá wọn sọ̀rọ̀, tá a bá máa yẹn sọ̀rọ̀, tá a reach wọn. So àwọn àáfàá kan pè mí ní ìrọ̀lẹ́ àná, wọ́n ní àá ipò yìí jẹ́ pé tí a fẹ́ sọ̀rọ̀ wípé àwọn àáfàá nìkan mo bá wí tí mo máa ń pé bí ẹni pé mò ń tako Islam ni. Ọ̀rọ̀ yẹn ó ti tayọ pé kéèyàn mọ tako Islam nìkan, àbí èèyàn àwọn kan sponsor èèyàn. Irọ́ o, àwọn nǹkan ẹnìyẹn kò sponsor wa, a lè tako ẹ̀sìn kankan tó yẹ pé gbogbo àwọn tó tako làákàyè inú ẹ̀sìn ni afẹ́ká wọn bára gbéyẹ̀wò. So àwọn tó tako làákàyè inú ẹ̀sìn yìí láàmú rò pé láàmú gbé sínú làákàyè, láàmú nígbàgbọ́ pé àwọn ilé ò lè wá látọ̀dọ̀ Ọlọ́run. Kò ọ̀rẹ́ tó bá tako làákàyè, Ọlọ́run fún wa lọ́pọlọ kálẹ̀ lónìí. Ọlọ́run kàn dọ́pọlọ síbẹ̀ bí ọpọlọ ẹja àbí bí ọpọlọ ẹran. Kì í ṣe pé bóyá àwọn tó bá tako làákàyè àwọn ọmọ ẹgbẹ́ yẹn ẹ̀sìn ló sọ bẹ́ẹ̀, kíní kan ló sọ bẹ́ẹ̀. Irọ́, kò sí ẹsẹ̀ kọ́lọ́run tó dé mi, tó dáwọ̀, tó dá gbogbo ayé, ládùúgbò gbogbo ẹ̀yà tó wà láyé, ládùúgbò gbogbo ìran tó wà láyé, kọ́lọ́run yóò wá máa bá wa sọ̀rọ̀ wípé èdè Saudi téèyàn bá ní làákàyè, ó yẹ kéèyàn ronú gidi nípa ẹ̀, wípé Ọlọ́run ò lè máa bá yẹn sọ̀rọ̀ pẹ̀lú èdè Saudi nìkan, gẹ́gẹ́ bí àwọn afáàtì máa ń sọ bẹ́ẹ̀ pé Kírísítẹ́nì tiwọn nígbà wọn dé báíbù, wọ́n sáré fún báíbù sí oríṣiríṣi èdè. Kò sí ìtò èdè tó ní bá báíbù pẹ̀lú èdè wọn. Ṣùgbọ́n Kúránì, èèyàn yìí pọ̀. Èdè wa tí wọ́n fọ́ Kúránì sí, àwọn kan tún dá òsì ẹ̀ pé bí ẹni pé bí tá a fọ́ sí yìí kò fẹ́ tẹ́ wọn lọ́rùn, torí ìbàjẹ́ pé ó tẹ́ wọn lọ́rùn ni. Nígbà bá ti dórí irun pẹ̀lú pé ẹ fọ́ Kúránì sí èdè wa, tá a ti dórí irun tẹ́ la fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, a sì tún mọ bọ́lọ̀ sọ̀rọ̀ sọ èdè Saudi, èdè Arabu, èdè Arábíkì tẹ́ fi kọ Kùránì láti mọ bọ́lọ̀ sọ̀rọ̀. Ẹ ti wá ń já mọ́ rí bí ẹni pé Ọlọ́run yìí gan èdè Arabu ló gbọ́. Ọlọ́run gbèdé wa, Ọlọ́run tí ò gbọ́ Yorùbá, ẹlọ́mọ Yorùbá mọ̀ sí. Ó yẹ kéèyàn ronú pa irúfẹ́ àwọn ọ̀rọ̀ báyìí. Ọlọ́run tí bá ti gbọ́ Yorùbá tẹ́ni kí ọmọ Yorùbá mọ̀ sí.
Ó yẹ kẹ́ lè ronú fẹ́nu irúfẹ́ àwọn ọ̀rọ̀ báyìí. Ọlọ́run tí ò gbọ́ Yorùbá so yẹ so ṣe kí Yorùbá mọ̀ sí sá, àbí ká sọ wípé Ọlọ́run tí yín lẹ wá gbé lẹ́wà lọ? Kò ṣeé ṣe kí Ọlọ́run mi tí mo fẹ́ sìn kí wọ́n gbèdé mi, èmi ní nígbà pẹ̀lú yín. Ó wàá sọ pé ẹni tá a ti fẹ́ gbàdúrà lálò èdè kan, tá a ti fẹ́ kírun èdè Arábù lálò, irọ́ ni. Ẹ kó gbúrò orí yín dànù. Bàbá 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 tó pè mí yẹn ń sọ, ó ní yẹn ẹgbẹ́ ohun tí Kùránì wàá kọ́ wa, ẹ òótọ́ ọ̀rọ̀ ni. Èwo lòótọ́ ọ̀rọ̀ tó pọ̀, èwo lòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ gan? Mélòó mélòó tọ́rọ̀ ló wà nù ẹ̀? Òótọ́ ọ̀rọ̀ wà mẹ́rin òótọ́, but ṣé gbogbo ọ̀rọ̀ yẹn náà sábà pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ fúnra wa ni? Ọ̀rọ̀ mọ́ kí mi lájọ, mọ́ jẹ́ n fi ṣan sí ìjàdé, kí n tún gbéṣẹ́ wálẹ̀ díẹ̀, kí n na sùúrù sí. Mélòó mélòó nú ẹ̀, mélòó nú ẹ̀ ló sọ fún mi pé ẹ òótọ́ ọ̀rọ̀ kìnìkan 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 kìnìkan, tòótọ́ òótọ́ ọ̀rọ̀ wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ́ irọ́ ọbẹ̀ pọ̀jù tọ̀rọ̀ lọ. Irọ́ ọ̀nù Kùránì tẹ́ gbó dání pọ̀jù, ó pọ̀jù tọ̀rọ̀ lọ. Ẹ má jà tó kúrò àtọ́ra wa jọ. Nígbà tó wá kọ́rọ̀ tó kọ́rọ̀ di márùn wá, ó kọ́rọ̀ di márùn dání, ó lálẹ́ àkọ́kọ́ òótọ́, ó lẹ́ẹ̀kejì òótọ́, ó lẹ́ẹ̀kẹta òótọ́, ó lẹ́ẹ̀kẹrin òótọ́, ó sì wọlé ó lẹ́ẹ̀kanu káyẹ̀wò. Nítorí sọ fún wa ní òpó márùn Ìsìlámù nìyẹn náà. Wọ́n sọ gbogbo ẹ̀ sí inú sàkà ààwẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀. Wọn àti wàá dórí àjì, wọ́n ti ká lọ́wọ́ ìṣiṣẹ́ wa Saudi, àwọn afọwọ́ àti yẹn ẹlẹ́ẹ̀kanu yẹn ó yẹ ẹ kò kọ̀ǹpọ̀, Ọlọ́run compulsory ẹ̀. Bí ọ̀rọ̀ wo nìyẹn? Òun nìkan five pillars. This thing must stand before you be called Muslim. Ẹ pé ìkànnù yẹn ò tún náà ṣe ẹ pé ìkànnù yẹn tí o bá ti stand, ká tún wẹ̀ táyọ kúrò nínú yòókù nìyẹn náà. Àbí tẹ́tẹ́ tẹ́yìn bá ń sọ̀rọ̀, bóyá àlùkùrá yín ní sọ̀rọ̀ fún yín àbí àdìtì ò tiẹ̀ rẹ̀ díbàtì náà, ẹ kó gbọ́ àdìtì yẹn lọ, kó pamọ́. Tí bá yín sọ̀rọ̀, ẹ kó gbọ́ àdìtì yẹn pamọ́. Àdìtì tí ó ní lákàyàn kan ní, gbogbo àdìtì yóò ní lákàyàn kan ní, àwọn bọ̀dá yín ló kọ́ náà. Gbogbo àwọn bọ̀dá yín ṣe kọ̀rọ̀, àwọn ẹ̀yin bọ̀dá àwọn arábù mọ́ sọ wọ́n yẹn kọ̀rọ̀ tán lọ lẹ́mọ́nù kúrò náà nìyẹn, tí wọ́n á yẹn pósè láwà lórí ọ̀rọ̀ táwọn bọ̀dá yín kọ, ẹ̀yin pósè láwà lórí. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ni? Ọlọ́run aláǹsìn ni àbáǹsìn ni àbáǹsìn náà Saudi máa yàn máa kan bá mi sọ̀rọ̀ lánàá ní ẹ àwọn ọ̀rọ̀ gidi wà nù kúrò àdìkó sọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ kí bí àkọsọ̀rọ̀ sí mílíọ̀nù gẹ́gẹ́ là ń sọ. Bí ó ṣe pé àwọn ìtẹ́ kún bẹ́ẹ̀ tí èsọ̀rọ̀ gidi ti pọ̀ jù. Kúrò fúnra ẹ̀ mú sọ mi sọ àdìtì kúrò fúnra àwọn ìtẹ́ kún bẹ́ẹ̀ tí èsọ̀rọ̀ gidi ti pọ̀ jù. Ẹ̀yin mọ̀sálásí mọ̀ fòyí ogun ròyìn Ọlọ́run tọ́lọ́ máa fẹ́ jà, ta ni ó bàjá? Káṣẹ̀ níwọ̀ náà ni kẹtẹ̀ níwọ̀ náà ló káníwọ̀ fúnra ẹ̀ ló ń san adìẹ. Ká mọ̀ sọ pé bí ebi Ọlọ́run ni òun sin adìẹ, òun á káwọn adìẹ wọn, òun á pọ̀, wọ́n á sọ pé yes, ẹ yá ẹ̀yin adìẹ ìlú bí àti ìlú bí ẹlẹ́mọ̀bára yín jà torí èmi Ọlọ́run. Ẹ̀yin ẹ̀yà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ronú ni tá a ti ń sọ̀rọ̀, ó ti jẹ mọ́ kéèyàn ronú kékeré ká kẹ́ agbẹnu tí a kàn máa sòtọ́, a kàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a ti sọ, ó ti jẹ mọ́ kéèyàn ronú. Ìkè tẹ́mi náà tẹ́fẹ́ tẹ́mi bá ṣe wò mí náà ní tẹ́fẹ́ ní pé kémi náà wájú kò báyìí kan ní ẹ báyìí sọ báyìí, Kùránì sọ báyìí, láwọn ọ̀rọ̀ tó ti pa fáwọn èèyàn tipẹ́ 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 tipẹ́, àbí báyìí sọ báyìí, Kùránì sọ báyìí, kí wọ́n bá fi Kùránì bàbá ìbùjà tó fi àwọn dúra wọn ẹlẹ́rọ̀ Ọlọ́run méjèèjì, kí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run lu orí ọ̀rọ̀ Ọlọ́run, àbí torí pé ìfẹ́ gbọ́rọ̀ kí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run kínní pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run kejì. Mi ò nílò àti fọ̀rọ̀ orí ọ̀rọ̀ Ọlọ́run kan tẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run lu àwọn. Bí ó ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run méjèèjì ń kó wá bí nígbà máa gbọ́ àwọn tí ì sọ̀rọ̀ Ọlọ́run dànù bẹ́ẹ̀. Ètí àsọ̀rọ̀ Ọlọ́run ká fún káfà kúrò lọ́dọ̀ Ọlọ́run, ètí àti sọ̀rọ̀ Ọlọ́run ká yí dànù kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tó dá yẹn pé ìyá ẹ̀yin eléyìí, ìyá ẹ̀ Muhammad káwọn èèyàn jọ ẹ̀ ti mélòó ní ẹ ti pété, right, oh yeah, very good. Ẹ lẹ bá wọn kẹfì jà tí àwọn èèyàn sọlọ, ẹ lẹ bá wọn jà, ẹ bá wọn jà, tí wọn ti gbà tọ́lẹ̀, ẹ bá wọn jà, tí èmi lọ́lọ́ ìmú dá wọn, ẹ bá wọn jà, fẹ́ pa wọn, ẹ ìbí náà yín tó dẹ́ lómi bọ̀dà lórí búkú lẹ́kọ̀ọ́ nu Kùránì fún wa yìí. So ní tí màá yẹn pè mí tó sọ nìyẹn, wọ́n ní gbọ́dọ̀ tó wà nù Kùránì. Kùránì fúnra ẹ mo fẹ́, Kùránì fúnra ẹ gan mo fẹ́ check. Ok, ẹ̀gbọ́n sáyẹ́nsì tó yẹn ti kọ́ wọlé. Ẹ bá mi play ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn, ẹ bá mi play ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn. Hello, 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 ẹ̀gbọ́n.
Assalamu alaikum, bàbá.
Wa alaikum salam.
Mo rí fídíò yìí, kódà ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Ọlọ́run á ṣe àlékún àlàáfíà fún yín.
Àmín.
Ṣé a máa ní èpè àólè ló ń jà àwa Yorùbá Tá a máa rí ojúlẹ̀ tá a máa fi ẹsẹ̀ kọ.
Ìkẹ́ àwòlẹ̀ yín o.
Kí ló dé? Lórí pé ẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀ yìí náà ni o. Kí ló dé? Ṣé àwọn tá a fẹ́ bá wí, Ṣé bí àwọn ọ̀rọ̀ àwọn àfáà lọ́dọ̀ mi, ó dàbí politician tó bá lọ France, tó lọ Europe àbí tó lọ England, ó rí títì tó di àbí kò ní wá replicate nǹkan tó rí ń bẹ̀ sí ìlú ẹ̀. Ṣé wọn kò ní ṣe àbí bọ́rọ̀ àfáà ṣe rí nìyẹn náà. Èmi díẹ̀ tó jáde nu wọn tó lọ Saudi àbí tó lọ bìkan, kì í ṣe pé tó bá dé ó rí báwọn Arab ṣe pé ọ̀rànjú kankan kan mọ́ kí wọ́n Ọlọ́run. Bàbá, ó ṣe mí lànà, ó ṣe mí lànà, ó ti yẹ yín. Ẹni ìmọ̀ tán bá ní, ó ti yẹ yín sìn, kọ́ máa fi kọ́ àwọn ọmọ Yorùbá ẹ, kọ́ máa fi kọ́ wọn ní ẹ̀kọ́. Ṣé báwọn àfa mélòó pọ̀ nù wọn ṣe bí tewé àtẹ̀gbò tó ń lò náà tán bá ní parọ́. Ewé ìyálóde wà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, jatropha làwọn láti ń pè. Ricinus communis wà, ewé là ẹ, ewé ewúro wà ń bẹ̀, Vernonia amygdalina ó wà ń bẹ̀. Kódà cayenne pepper, ata kan wà gígùn báyìí ni mi mọ̀ bóyá ṣọ̀ǹbọ̀ ni Yorùbá ń pè, I don't know. Ẹ ó protect heart, ó reduce high BP, ẹ ó ease pain and inflammation. Kò sí even ó tún improve digestion system, digestion nínú inú èèyàn. Kò síṣẹ́ tí ò ní. Ẹ immune boosting plant ni. Kí ló dé tán fi yẹn ṣe kó fáwọn èèyàn, káwọn èèyàn máa gbádùn nǹkan láàrin àwa Yorùbá sí Yorùbá? Ẹ kódà gbogbo ìtọ́ ṣe fún yín, èmi ò dá wọn lẹ́bi o. Quran náà ìtẹ̀lé o, tó láwọn ìkàbí tó wúlò ní Quran. Quran chapter 2 verse 216, kí ló kọ́ wọn? Ó ní physical warfare is allowed for non-believers, meaning ẹni tí ò bá dín ṣe mùsùlùmí, ẹ lè brutalize ẹ. Ọwọ́ à ń bẹ̀ inú Quran chapter 2 verse 16. Bàbá, ibi tí mò ń dé nìyẹn o. Èmi fẹ́ sọ pa tẹ́lẹ̀ ń pa Kaaba àbọ̀mú kan ní eléyìí kí lè káwọn fún àyín náà, ó yẹ yín sìn.
Yes, sir. Ẹ ṣé bọ̀dá.
Yeah. Àwọn tó kọ many things síbẹ̀ nìkan ò nímọ̀ mi mọ̀mọ́ tí wèrè wọn ni. O kúrò nù Nàìjíríà tó wà, o kà ju Lárúbáwá lọ.
Ah, lọ́dọ̀ kì yẹn gé náà kì yẹn gé tí wọ́n náà bá padà jẹ́ kí n gbọ́ tí a ní tí dọ́kítọ̀ yẹn tẹ́lẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn, àwọn náà pè wọlé yẹn. Wàláhì, àwọn èèyàn nímọ̀ o. In fact, àwọn èèyàn nímọ̀ tí kíní yẹn kọ̀ ni mo kí o ti sọ̀rọ̀ tán tí kàn bá tó wọlé, ẹ jẹ́ kí n gbọ́. Ẹni tí wọ́n tà ń sọ nìyẹn. Ṣàdí ìbọ̀dá yẹn, mùsùlùmí ni wọ́n tí wọ́n náà sálámọ̀ sí yín tẹ́ gbọ́ yẹn. Kí ló à ń parọ́ fúnra wa fún? Ẹ má jẹ́ máa parọ́ fúnra wa náà. Mùsùlùmí bọ̀dá yẹn náà. Àwọn yẹn ti lọ́nu mọ̀. Ṣé bọ̀dá yẹn ti pè padà ní? Ẹ gbé kọ̀ wọn, ẹ gbé kọ̀ wọn, ẹ jẹ́ nítorí ẹ gbé kọ̀ wọn, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀.
Bàbá, ohun tí fẹ́ bá yín sọ nìyẹn láfikún. Ṣé gbogbo àwọn àáfàá yìí, ẹnì kan lọ wá ìmọ̀ kún ìmọ̀, kì í ṣe tó bá ti ka kéwú nìkan, ó dẹ̀ jókòó, ó ní o mọ kálámù, ó lè kọ ìyẹn nìkan kọ́ is not enough. Òyìnbó advance, kí ló fi ń advance technology wise? Tó bá máa sọ àfáà mi àní irọ́ o, kódà ẹ̀ kódà ló ní science, ló ní kinní kan. Ìgbà tí COVID dé tó jáde láti China, outbreak ẹ̀ ní Wuhan, kí lẹ rí ṣe sí ẹ̀yin àfáà? Ṣe bẹ́ẹ̀ ṣe ń wé láwàní bí upstairs yìí lẹ ṣe ń wọ bavette náà pè ní French, lẹ ṣe ń wọ ìbomú tó fi ń bomú, ẹ̀yin ò ṣe má wọ̀ ọ́. Ìgbà yẹn, pẹ̀lú gbogbo ìmọ̀ inú Quran, kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá solution sọ̀rọ̀ COVID-19? You couldn't get any solution. Kódà Ọlọ́run wá tún wá fẹ́ àlákà púpọ̀ nu wa, ó yẹ yín, ó jẹ́ kí COVID dúró almost 2 years pé ká tiẹ̀ wá mọ̀ bóyá téèyàn bá ìjọba lè kéwú mélòó kan ẹ́.
Ẹ ló bọ̀dá ṣoṣo kọ́ọ̀tì ni. Ah, òun yẹn kẹ́gbọ́n yẹn ó sọ̀rọ̀ rárá. Ah, tẹ́tẹ́ bá ti bá ọ̀ láyọ̀ padà, ok, kò tí kọ́ọ̀tì àbí kò tí kọ́ọ̀tì? Ẹgbẹ́ kìíní ẹ̀gbọ́n yẹn sí ẹja gbọ́ ẹ̀gbọ́n yẹn. Hello.
Bí COVID àlọ́ ẹ máa rí nǹkan kan ṣe sí náà. Kí ló wọ́n ti ká bàgàtà sọ gan tì ní year previous year náà torí nǹkan tá à ń sọ yìí. Kí wọ́n lè ń parọ́ fáwọn èèyàn fún? Kí ló dé? I don't know. Ẹ ò kí náà porúkọ ẹ ẹ ò kí náà porúkọ ẹ ẹ máa mandate yẹn tí bá fẹ́ kírun, tí mo rùkù, tí bá ṣe bísímìlà ìtàn, màá ka ìláfì àbí? Bàbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kí ló dé tí mò ń ka ìláfì láti kírun? Mo dẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìtumọ̀ ìláfì? Ọlọ́run fi bá wọn bá ní ìran Kùráìṣì, ó fi bá wọn wí ní nàá. Ṣé mi jẹ́ ìran Kùráìṣì bí Yorùbá lè mi? Èmi sì fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Nígbà tó náà wọ́n á ṣépè fáwọn ìran Kùráìṣì pé ìláfì Kùráìṣì, pé ìran yìí ìran ègún ní ìran kínní. Ẹ̀yin àfa àṣepè rẹ̀ kẹ́ jókòó kẹ́ lórí wò pé àhá, ṣé lè lèèyàn tún máa ń kà sórí orí fatia ni?
Because ẹni tó ń ka ilá fi sẹ́yìn Fatia bígbà tó ń tan rẹ̀ ni o.
Kódà àwọn kàtàbàtì àdá.
So àwọn kan ẹ̀ ṣe máa ṣe àwọn research pé at least n tó kọ́ wa, ibi tó kọ́ wa mọ̀ rè, ẹ jẹ́ káwa náà advance, ká explore. Ẹ́ ah, Ọlọ́run afa, ẹ gbìyànjú o, kí ló dé?
Ẹ ṣe bọ́dà mi, ẹ ṣe ìmọ̀ yóò ní dàrú. Àwọn míì tó fẹ́ pè wọlé. Ṣé ẹnìkan kò fẹ́ lẹ́ẹ̀kan ni? So ẹ máa gbọ́ o, ní tí ẹ ń gbọ́ tí bọ́dà mi sọ o. Bọ́dà mi sọ pé nígbà tá a bá fẹ́ kírun, so bójú mu ká máa ka líláfi lórí ìrun. Líláfi yìí, àwọn ọ̀ràn Kùráìṣì lọ́n fi ń bá wí. Ìran Kùráìṣì ókè èyí ń sọ lébi inú mi wá nìyí. Èmi ọmọ ilé súpọ̀tọ̀, ọmọ Ìbàdàn ni mí, ọmọ ilé súpọ̀tọ̀, lẹ́gbẹ̀ẹ́ ilé súpọ̀tọ̀ ẹ̀ẹ́dì Adélábù lókè òde bẹ́ẹ̀. Kó wọ́n yẹ pé wọ́n dàbẹ́ ni pé Ọlọ́run náà prọfẹ̀tì sí ìlú Ìbàdàn. Ó wá lé ẹ̀yin ọmọ ilé súpọ̀tọ̀ o, ẹ̀yin ọmọ ilé Adélábù o, ẹ̀yin ọmọ ilé Omíkúnlé, ẹ gbọ́dọ̀ yìí. Definitely ọ̀rọ̀ kúrò yẹn, ànábì yẹn, Ọlọ́run rán sí wọn ni. Then irọ́ ọ̀rọ̀ yìí gan tí wọ́n tún ní ká wò, irọ́ gbúdọ̀ wà ńbẹ̀, irọ́ gbúdọ̀ wà ní ọ̀rọ̀ yìí gan, in sense that bọ́ọ̀lù Ọlọ́run ti fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀ nínú gbogbo Ìbàdàn gan, kánú gbogbo Ìbàdàn ìṣe city, Ọlọ́run àbí gbogbo wọn sọ̀rọ̀, bọ́ọ̀lù sì mọ̀ sọ̀rọ̀ sí particular family, particular house, ilé pé ilé bí mo bá sọ̀rọ̀ yìí náà, àwọn Quraish fún àpẹẹrẹ. Ok, láìfi Quraish yẹn ó wà ní chapter 106 ló wà lórí Quran, láìfi Quraish yẹn ó yá ní chapter 106 yẹn, verse 4 péré ló wà ńbẹ̀, verse 4 péré ló wà ńbẹ̀, verse 4 péré ló wà ńbẹ̀. Ok, ẹ jọ, ẹ bá mi wo, ẹ bá mi ṣí Quran, kẹ bá mi wo Quran chapter 106, chapter 106 ni ló wà, chapter 106 ló wà, verse 4 ló wà ńbẹ̀. Ẹ lọ bá mi wo Suratul Quraish.
Fún ìdílé Kùrẹ́ṣì.
Ó yẹ súnmọ́ yẹn, ẹ̀yin tẹ̀lé kọ́ọ̀dù mẹ́ súnmọ́ yẹn, súnmọ́ yẹn, mo fẹ́ kírun. Bisimilayi, mo á ní ẹ̀yà irun mo fẹ́ kírun, mo fẹ́ lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀yà kí ẹ̀yà mọ̀ pé.
Fún ìdílé Kùrẹ́ṣì.
Fún ìdílé Kùrẹ́ṣì.
Láti wà papọ̀ nínú ààbò.
Láti wà papọ̀ nínú ààbò.
Fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò ní ìgbà òtútù àti ní ìgbà ooru.
Fún wọn láti wà papọ̀ nínú ìrìnàjò òtútù, nígbà ooru, nígbà òtútù àti nígbà ooru àti nígbà ọyẹ́, mò ń gbọ́, ẹ mọ̀ ká lọ.
Nítorí náà kí wọ́n jọ́sìn fún Olúwa ilé Kàábà.
Ọlọ́run bá sọ̀rọ̀. Nítorí náà kí wọ́n jọ́sìn Olúwa nínú Kàábà tí ó gbá foríbalẹ̀ fún yẹn.
Olúwa tó ní Kàábà.
Olúwa tó ní Kàábà, mò ń gbọ́ yín.
Ẹni tí ó fún wọn ní jíjẹ àti ní àsìkò ebi, ó sì fún wọn lọ́kàn balẹ̀ nínú ìpayà.
Ó fún jíjẹ nínú àsìkò ẹbí, nínú ìpayà, tó wà fi wọn kọlọ̀ balẹ̀. Mo kàn lọ́ọ́ lẹ́ni. Mo bọ́ lọ́n sọ̀rọ̀, mo máa ń dákọ̀ ọ̀rẹ́ kùrà sí sórí ẹ ronú sórí wa ti dàrú ni. Ọlọ́run fẹ́ bá gbáyé sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ sí, ó wá ń dákọ̀ particular ìran, particular family. Ó mọ sọ pé irú àwọn báyìí, irú èmi báyìí tọ́ ọmọ tí mo jẹ́ wọn lé súpọ̀tọ̀ nílùú Ìbàdàn, wọ́n dàbí pé Ọlọ́run sí pẹ́ẹ́sì Ìbàdàn, àbọ̀mọlé Adélábù, àbọ̀mọlé ẹ̀wọ̀ adúlé ilé Akúrú, ilé Ajímọ̀bí, ilé tó pọ̀ Ìbàdàn. Ok, ọlọ́wà rẹ̀ sí ilé Akúrú, ó wá ní ẹ̀yìn fẹ́yìn ìdílé Akúrú o. Ọlọ́run tẹ́lẹ̀ Ọlọ́run sí gbogbo ayé nu o, fẹ́yìn ìdílé Akúrú o. Ẹ máa jẹ ráìsì, ẹ máa jẹ wà torí oúnjẹ tèmi Ọlọ́run fẹ́ nu. Ẹ ronú, àìní ronú ni. Ẹ wò ìjọ tó wá dání làkúkú làdí kúkú, ẹ má bínú pé mo ti dìde. Ta ló ìṣẹ̀dá kan tó ní sùúrù? Sùúrù mi ò tó bá wọn. Ẹni tí a fẹ́ pè kó pè wọlé o, àwọn yẹn ti pè wọlé. Ẹ̀yin lọ jókòó padà, ẹ̀yin tẹ́ ẹ̀ ní kọ́ ọdún súnmọ́. Ẹ̀yà pẹ̀ ẹ̀pẹ̀ ẹgbẹ́ kọ́ wọn, ẹgbẹ́ kọ́ wọn, ẹgbẹ́ kọ́ wọn. Hello, hello, hello.
Hello.
Hello, hello. Kò tú, kò tú, kò tú, kò tú, kò tú. Ẹ̀yà tẹ́yìn bá kó wọlé ẹgbẹ́. So ó tàn sọ wọn gẹ́lẹ́ yìí, gbogbo ẹ̀sìn yìí inú Kùránì lẹ́lẹ́ sọ pé lè wá o. Nọ́mbà tán pín yẹn ni ẹ pè sí tàyẹ̀ká pè sí nọ́mbà tán pè wá sí tẹ́lẹ̀.
Àwọn kan sọ pé ká pín account number lórí ká pín.
Ẹ pín account number, mo tẹ̀lé máa.
Àwọn kan àti pín, àwọn kan ló ní ká pín.
Bẹ́ẹ̀ ni, ṣe Ẹ àti pín account number, àti pín account number.
Ní last program.
Àwọn kan ló ní ká pín yẹn ní last program wa. Wọ́n sọ pé a yẹ kó àtàkì wa àròrà fóònù lè ta àtúndúró yìí àtúnyà ni àkànyà fún ibi tá a ti àkànyà fún kiri tiwa. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ pé kí ó tá a bá ṣe ní tẹ́yìn bá ṣe ní program yẹn, pín account number ti yín ṣe ẹ lówó ni.
Nígbà wọn ti palẹ̀ mọ́ fóònù wa tán gbàgbé pẹ̀lú tripod, láti pé gbẹ̀sán gbé wìwìrì ni. Wọ́n ní ìpàtẹ́lẹ́wọ́ kan pamọ́ wípé àfi káwọn èèyàn ràn wá lọ́wọ́ la fi pín account number, àfi account number láti pín yẹn o. Ẹ fowó sí tààrà, ẹ fowó sí tààrà. Kẹ̀kẹ́ pé bóyá èyí ló mo ní èmi tí mò ń yá fóònù, kẹ̀kẹ́ pé owó kan ló wà lẹ̀, kẹ̀kẹ́ pé owó kan ló wà lẹ̀, kò sí nílẹ̀ rárá. Ṣùgbọ́n nígbà táyé bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ abẹ ẹ wá dún program tá a ṣe, videos mi tó wà online ó ti lé ní 45 videos. A fẹ́ báyọ̀ sọ̀rọ̀, àwọn ṣe ẹ jọ ẹ mo wà sọ̀rọ̀ owó la fẹ́ sọ ni, kì í sọ̀rọ̀ owó gẹ́gẹ́ la fẹ́ sọ, kì í ṣe tá a gbé dání nìyẹn náà. Aláfẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, káwọn èèyàn ronú sí àtọ̀ sí ronú pẹ̀ tẹ́lẹ̀, torí afẹ́ káwọn èèyàn ronú tayọ tayọ ronú kayẹ̀ tẹ́lẹ̀ la fi gbé ètò wa. Kéèké bóyá ẹ torí kẹ ẹ mọ̀ fún wa ₦1, ẹ mọ̀ fún wa ₦2, ẹ gbé kàn yẹn tí kò bá ti wọlé ẹ̀kọ́ ẹ gbé. Hello.
Ta lọ́lọ́run.
Ẹ ní dáàmú.
Bàbá mi, mò ń gbádùn yín gidigidi gan-an ni o.
Ẹ ṣe sà.
Ṣé rí èèyàn yín ni o láti Èkó.
Ẹ ní dáàmú. Kí ló? Ok, àtẹ̀kọ́ àbí?
Báńjà lórúkọ mi láti ìlú Ìkòròdú l'Ékòó.
Yes sir.
Ẹ̀yàtà ẹ̀kọ́ ẹ̀kú làákàyè o.
Ẹ wo Ọlọ́run ní làákàyè o.
Bàbá mi, ṣe láwọn yẹn wa, wọn ò fẹ́ mọ̀ ju nǹkan tó ti mọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fẹ́ mọ̀ ju nǹkan tó ti mọ̀ lọ. Làákàyè dẹ̀ ni Ọlọ́run fi dá ilé ayé pé Ọlọ́run wá sí ayé máa sí làákàyè ká máa mọ ìmọ̀ ní ojoojúmọ́ ni. Ṣẹ́rí ọgbọ́n ti tèmi, èmi sọ fáwọn èèyàn, máa sọ fáwọn èèyàn pé tó bá jẹ́ wípé kì í ṣe pé àwọn òyìnbó lọ́wọ́ kó wa lẹ́rú jọ́ kìíní àná, bóyá kò sí boat tó fi wá síbí, kò sí aeroplane tó lè fi wá síbí. Àwọn wà láyé àwọn tí mẹ́ta wà ní àyè tiwọn náà, àwọn náà wà ní àyè tiwọn nígbà yìí. Tí pé títí di ọjọ́ ẹ̀mí, ṣé ẹ̀sìn mẹ́ta ló máa ṣe ni àbí ẹ̀sìn Arábíkì àbí ní ìlú Jerusalem náà ló máa ṣe ni?
Láíláí.
Àwọn náà ní ronú àní ní ẹ̀sìn kankan kan máa dá wà ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ò rọpọlọ débẹ̀ pé kò ṣeé ṣe kí a wà láyé yìí kí a má máa ronú nígbà àwọn tó gbé ẹ̀sìn wá fún wa, ẹ̀sìn wa jọ wá lójú ju nǹkan tí àwọn bàbá ńlá wa fi wá sílẹ̀ lọ. Jẹ́rí pé kò sí làákàyè ní orí wa nìyẹn. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti bàbá tí ń control country yìí títí dè ní ìlú yóò dá.
Kò sí yàtọ̀ o.
Tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ló fi ń búra fún local government chairman pé ó yá lọ ṣàdúgbò ẹ, tó bá ti kówó jẹ kí òkú kó pa ẹ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ máa rí gbogbo wọn ní báwọn lásòrò kì í mọ́.
Láíláí, kò sẹ́ni tí ó dùn ó.
Wọn kò sẹ́ni tó máa dúró
Ògùn ìbáyọ̀ sí tiẹ̀.
Torí ẹ̀ náà ṣe lè gbà kí ìṣẹ̀ṣe wọlé. Any small thing, wọ́n á ní ẹ ìṣẹ̀ṣe ni o. Any small thing, àwọn àfáà tó ń pààyàn, àwọn pásítọ̀ tó ń pààyàn. Pásítọ̀ kan mo rí lórí social media léni léni tó ń gbé cocaine lọ sí ìlú òyìnbó tó ń mu. Lẹ́nìí ni ó ń gbé cocaine lọ sí ìlú òyìnbó tó ń mu.
Pásítọ̀.
Ó yẹ sọ fún mi. Wọ́n máa ní iṣẹ́ èṣù ni. Àwa gbọ́ngàn lè ṣù, òun ṣe èṣù, ó ń lé anybody. Àwa gbọ́ngàn lè ṣù. Wọ́n máa ṣe nǹkan tó wá ní èṣù ni. Wọ́n lè tó fẹ́ jalè torí èèyàn níbi tó fẹ́ jalè orí èèyàn lè báyìí ẹnìyẹn wà lè.
Wọ́n ti ẹ̀ ń borúkọ èṣù jẹ́ ni. Èyí dáadáa lè su àṣetánì tí wọ́n ní wèrè.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé èṣù ló ń lò ó.
Èyí dáadáa lè su tiwa, àṣetánì wọn, àṣetánì tí wọ́n ní, àṣetánì wọn ni nígbà pásítọ̀ ń gbé cocaine.
Hello.
Hello, ta nìyẹn?
Ẹ mà káàárọ̀ o.
Ẹ kúrọ̀lẹ́, ìlú bo lẹ́wà tẹ́tí ń kí wa káàárọ̀?
Jọ Amẹ́ríkà láti sọ̀rọ̀ ní Dallas, Texas.
Yes sir, láti bo?
Yes. Ní Dallas, ní Texas.
Ní Texas, ẹ̀ ní dáàmú bọ́dà mi.
Yes sir, ẹ ṣé o, gbogbo nǹkan tẹ́ ń ṣe gbogbo ẹ̀ la ń rí o. Ẹ kú awuyewuye gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ o.
Yes sir.
Ṣé rí èmi tí mo ń bá yín sọ̀rọ̀, Kìrìsìtẹ́nì ni mí. Sọ̀rọ̀ mi yẹ yín sìn. But bí mo ṣe wà yìí, mo lè sọ fún pé ní ṣọ́ọ̀ṣì mo ti ń kúrò yìí, mi ì fi gbogbo ara gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣó yẹ yín? Torí èmi náà fúnra mi àti mo dá Amẹ́ríkà ni mo ṣẹ̀ṣẹ̀ wá jókòó. Mo ní mo jẹ́ fẹ́ mọ nǹkan tí wọ́n gbé fún mi. Mo fẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń gbé fún mi, ṣèdá àwọn òbí mi, ọwọ́ wọn lèmi ti gba Báíbù tí mo ti ń kà á. Ìgbà tó yá, mo ní jẹ́ kí n jókòó fúnra mi kí n bẹ̀rẹ̀ sí máa gbọ́ gbogbo nǹkan táwọn pípọ̀ sọ. Eléyìí Jésù kìíní kan, mo jókòó fúnra mi, mo bẹ̀rẹ̀ sí ní wọ́n sọ di everything. Mo ka Báíbù látòkè délẹ̀, mo ka gbogbo ẹ̀ tán. Mo tún jókòó, mo tún bẹ̀rẹ̀ ànọ́dà bí ẹ̀mẹ́ta. Ìgbà tí mo Study fúnra mi. Tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí gbogbo kan tó ń sọ, irọ́ ni, ọ̀gá mi sà. Irọ́ ni.
Òótọ́ díẹ̀ wà ń bẹ́ẹ̀.
Mi ní parọ́ fún yín. Ẹ ṣe rí, mi ní kò sóòótọ́ nínú Bíbélì. Bọ̀ ṣe rí ìwé bí àwọn èèyàn wá ṣe mú kò rí báyìí l'Amẹ́ríkà. Mo sọ fún yín, mo ṣe báyìí rí. Ẹ wo gbogbo ìjọ àwọn Nàìjíríà. Ok, àwọn tó jẹ́ pásítọ̀ ní Nàìjíríà, wọ́n làwọn wá sí Amẹ́ríkà wá ṣe ìsìn àwọn. Ẹ wo inú bíṣọ̀pù kékeré kékeré báyìí ní ìsìn wọn wà. Kò séèyàn tó ra ilẹ̀ ńlá, ilẹ̀ ńlá kan tó lóun kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan sí l'Amẹ́ríkà. Irọ́ ni. Gbogbo bí pandemic ṣe ṣẹlẹ̀, jẹ́ pé everybody wà nílé, ṣé wọ́n bí ẹnì kọ̀ọ̀kan mọ́ dá kó máa halẹ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà yìí pé òun ò sí ṣọ́ọ̀ṣì wọn, tó pé wọn ò sí ṣọ́ọ̀ṣì wọn sí wọn máa ti ṣọ́ọ̀ṣì pa, tàbí pé àwọn máa bá gọ́ọ̀mẹ̀ntì jà? Wọn ò tó bẹ́ẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀ o.
Wọn ò tó bẹ́ẹ̀ sà. Gbogbo wọn ló ti ṣọ́ọ̀ṣì wọn pa sà. Gbogbo wọn ló ti ṣọ́ọ̀ṣì wọn pa. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, mo sọ fún pé inú ṣọ́ọ̀ṣì mo ti kúrò. Ìyàwó mi ń sìn kò mọ̀ pé mi ò ṣe Kírísítẹ́nì mọ́. Sọ̀rọ̀ mi yé yín? Torí ìdí ni pé mi ìfẹ́ kílé mi dàrú. Sọ̀rọ̀ mi yé yín? Mi ìfẹ́ kílé mi dàrú, kò mọ̀ pé mi jẹ́ Kírísítẹ́nì mọ́ bí mo ṣe wà yìí. Mo ti fi Kírísítẹ́nì lẹ̀ láti bí ọdún kan. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní study ẹ̀. Ìgbà tí mo wá rí gbogbo àwọn àà Jésù, gbogbo nǹkan tó jẹ́ ìpapọ̀ sínú Bíbélì, ọ̀gá, irọ́ wà bẹ́ẹ̀, òótọ́ náà wà bẹ́ẹ̀, but irọ́ tó àwọn tó jẹ́ bàbá ńlá tiwa gan, wọn ò pa irọ́ tó pọ̀ sí tó yẹn nínú Báìbù. Apá gbogbo nǹkan tí wá apá tí abẹ̀sí ní gbé ẹ̀sẹ̀ lẹ́sìn àgbé sórí abẹ̀sí dà no. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo ẹ̀ lèmi rí o.
Ẹ ṣé bọ́dà mi, ẹ̀ ní dáàmú. Ẹ̀yẹ́ ká tó gba kọ́ ẹ lómi, àwọn èèyàn kọ́ lórí ọ̀la ẹ̀ jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yẹ́ ká tó gba kọ́ ẹ lómi. Ẹgbẹ́ kọ́ mi, ẹ̀jọ̀ ń dúró lọ, ẹgbẹ́ kọ́. So WhatsApp number wa ti wà available o. Ẹ WhatsApp call, local call àti pín ìgbẹ́ síbẹ̀. Fẹ́ẹ̀ tẹ́ wà ní international la fi WhatsApp number yẹn síbẹ̀, torí local call yẹn máa ń cut sometimes. Then tí a bá táwọn international bá wà online, táwọn local bá pè, yóò gé tí wọ́n dànù. Lẹ́yìn tá ṣé kọ́ wọlé ni? Ẹ má ti gbé kọ́, ẹja tó analyse ooo. Àwọn èèyàn ká sọ̀rọ̀, ó yẹ gbé kọ́ wọn, gbé kọ́. Hello, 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 hello.
Ẹ ló ta ní Ọlọ́run.
Ẹ kẹ ẹ kúrò rẹ.
Sórí ètò la pè sí.
Orí ètò lẹ pèsè, orí ètò lẹ wà.
Ah, mo kàn fẹ́ kí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dayọ̀ ló
Láti
Dayọ̀ ló ń pè láti London.
Ẹ ní dáàmú, bọ́dà mi.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Mo èmi gan látòrí mo yẹ láti fi iṣẹ́ nísìnyí, mo dẹ̀ ń gbádùn yo program yìí.
Yes sir.
Samuel ló ń pè láti London.
Yes sir.
Àgbọ̀dé mi fẹ́ kàn sọ ní pé nípa ọ̀rọ̀ religion. Wọ́n ti mú wa lẹ́rú tipẹ́tipẹ́.
Tá a ti wà ní àgọ́ bí adìẹ.
Irọ́, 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 irọ́ yìí máa ń sọ, irọ́ bọ́ndù ló kún religion, irọ́, irọ́.
Èdè mi lẹ́nu, irọ́ bọ́ńdù rọ́.
Irọ́, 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 irọ́ ọ̀pọ̀ irọ́, irọ́ tó gbérọ́ mì, irọ́ ayé.
Hello sir, ẹ sọ̀rọ̀, ẹ kọ́ wà pa àwọn èèyàn kọ́ tó fẹ́ pé àwọn èèyàn pè wọlé.
Ẹ wo, Ọlọ́run, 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 Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Mo kàn ní kí yín ni.
Ẹ ṣé, mo dúpẹ́ bọ̀dá mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ní dààmú. England náà ti ń pè yẹn láti London, àwọn bọ̀dá mi ni. Ooo. Bẹ́ẹ̀ láwọn akámi yá dípèlè báyìí títí ọdún tó dé èjì ẹ̀ta ilé oníwó ló fún ẹ̀ta ilé oníwó ló fọ́ níwó láì ríta. Ẹ wo, ọ̀rọ̀ ẹ̀sìn náà ni. Ẹ wo program yẹn, máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa love program yẹn, máa like, ẹ máa share. Ẹjọ́ tó yọ lọ́wọ́, ẹ má yẹ kó lé wa kúlò lẹ́tọ̀, ẹ má yẹ kó flag wa. Ẹ máa love, like, share, love, like, share. Wẹ́n tá ti wọ́n like, tá ṣe wọ́n like, love, like, share. Tá náà ló bá wájú yín orí ètò lẹ́wà. Ẹ láǹfààní àti pè sí local call, international, local call, international call, gbogbo nọ́mbà yìí láti fi síbẹ̀. WhatsApp call àti local call, gbogbo ẹ̀ láti fi síbẹ̀. Àwọn ẹ̀sìn àwọn kan sọ pé ẹ kí ọbọ̀ yìí ó ti lówó lọ, ó ná lù òun, ó ná jí fóònù rẹ̀, ó ná sí gbogbo ẹ̀, kò tún fàkàtì nọ́mbà rẹ̀ bẹ́ẹ̀. Mo ti fàkàtì nọ́mbà mi bẹ́ẹ̀ o. Ẹ fowó bẹ́ẹ̀ tààrà. Kò sẹ́ni tí ò ní ìdíwọ́ lu Nàìjíríà, ìlú Nàìjíríà làwà, kọ́ ló ń ṣe àánú wa ni. So síwájú Kùráìṣì kẹta àǹsọ̀ lẹ́ẹ̀kan gan, ó já parí ẹ̀. Kùránì ìtọ́lọ́ ń gbé sọ̀kalẹ̀ tó yẹ bá fámìlì kan wí ní gbogbo ayé, Tí ẹ̀ ń gbọ́ o, Ọlọ́run mú ọmọ gbogbo ayé, ó wá ń bá ká family kékeré. Ó yá, ooo, ṣé kí n mọ̀ lè ṣé kúrò àyẹ̀, ṣé ó fẹ́ kó mi mọ̀ ronú mọ́ tèmi ni? Ó dà yẹn ní ronú mọ́. Family tó wà láyé, billions of families ló wà láyé nígbìlẹ̀ ayé. Ọmọ ilé sùkọ́tọ̀ lèmi nìbàdàn. Oríṣiríṣi ilé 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 ló pọ̀ nílẹ̀ Ìbàdàn tí mi ti wá. Ilé tó wà nílẹ̀ Ìbàdàn ó lé 500. Lóríṣiríṣi ilé tó 500 kí n tiẹ̀ mú sọ. Ṣé mo mú kún ni? Ṣé mo mú kún mẹ́kọ̀ọ́ ni? Ẹ wá dún ilé tó pọ̀ lẹ́bàdàn, mílíọ̀nù fẹ́ kà ń bẹ̀. Ìdílé tí ń jọba gan ò lé 500 nílẹ̀ Ìbàdàn. Ká sọ oríṣiríṣi ilé kọ́ ló wá fẹ́ bá ilé bí ẹ jọ. Mélòó Ìbàdàn ní gbogbo Nàìjíríà? Mélòó Ìbàdàn gan ní gbogbo ayé? Tákùtà bá kàn fẹ́ kàkúrò gbogbo tó wà ní Nàìjíríà, gbogbo ìdílé family tó wà ní Nàìjíríà. Nígbà tá a bá ti rẹ̀kọ́dù 1,000 plus 1,000 kìíní kan ní 12 families tó jẹ́ ìdílé ilé ilé tó wà ní Ìbàdàn. Ẹ̀sọ́ tèkó, ẹ̀sọ́ tẹ̀gbá, ẹ̀sọ́ tọ̀yọ́, ẹ̀sọ́ ti Abẹ́òkúta, ẹ̀sọ́ ti Oǹdó, ẹ̀sọ́ ti Ọ̀rẹ́, ẹ̀sọ́ gbogbo ẹ̀ kó gbogbo ẹ̀ papọ̀ nílẹ̀ Yorùbá nìkan. Bí ilé ti wá pọ̀ lágbàáyé yẹn, bí ìdílé ti pọ̀ lágbàáyé, Ọlọ́run tó náà sí gbogbo àgbáyé, ó wá ń bá ìdílé kan sọ̀rọ̀. Mo kí ni yóò sínú kúrò àjálẹ̀ kúrò àìsíkọ̀ rẹ̀ àìsíkú ni irú ṣé ẹ mọ tẹ́ ẹ̀ sọ ṣá bó lọ́wọ́ sí mo bá ìdílé kan wí, ìdílé yóò sínú kúrò àjọ nínú kúrò àwò. Ẹ̀yin tẹ́ kó lè mọ́nu kúrò kò ní dáa fún yín. Gbọ́ ẹ̀yin tẹ́ kó súrásù kúrò àìsínú kúrò kò ní dáa fún yín. Bọ́lá yìí kéré sínú kúrò àkọlọ́ yìí kọ́ lọ́n bá ìdílé kan sọ̀rọ̀ ní gbogbo ìdílé tó wà ní ayé. Àwa fi kínu, a sì máa fi kínu ọ̀rọ̀ tọ́lọ́ ìgbà ìdílé kan sọ̀rọ̀, a sì máa fi kínu. Wọ́n ní mùsùlùmí làwọn, wọ́n ní mùsùlùmí làwọn yà ṣé ọ̀tẹ́ yìí náà sọ ètò ọmọkọlọ dání ni. Ọlọ́run tó dá gbogbo ayé wá bá ìdílé kan sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni tàbátí àdá màmá yìí ṣe program lóyìn lọ́tọ̀. Ẹ má jẹ́ wọ́n ti gbọ́dọ̀ mi ọ̀rọ̀ pọ̀ tí mo sì fẹ́ ṣe program tí mo sì fẹ́ ṣe. Ọlọ́run fẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀. Ọlọ́run lọ́rọ̀ kí tiẹ̀ lẹ́ ń sọ gan kò tí ì yé mi gan báyìí. Sọlọ́run náà sí gbogbo ayé ni, sọlọ́run náà mú ẹ̀mẹ́ sí gbogbo ayé ni. O àti ń gbé kọ ẹ mọ́ ti jà gbé kọ ìjà tó kó bá èèyàn sọ̀rọ̀ díẹ̀ náà káwọn èèyàn ẹ mọ́ ti gbé ẹ mọ́ gbé kọ ẹ mọ́ gbé kọ èèyàn kẹfọ́ náà. Ọlọ́run mú mọ́ ẹ̀mẹ́ sí gbogbo ayé. Ó wá ń dákọ family house tó wà ní Mọ́kà. Mọ́kà nìkan làwọn fọ́ ní ìdílé wa bí nílé wa kò rí ilé omi kúnlé Ìbàdàn ẹ kò rí ilé bá lọ́jà àbá kò rí ẹsìn lọ́nà rántí wa. Ọlọ́run yín tí ò mọ́ lé bá. Ọlọ́run bá mọ́ tí ò mọ́ lé asábà lọ́fà. Kódà àwọn tọ̀fà wọ́n tún fi yọ̀ sí ilé mọ́ọ̀mù tó wà lọ́fà, family house mọ́ọ̀mù tó ti sọ ní family house mọ́ọ̀mù tó wà lọ́fà. Ọlọ́run kò ní kò bá family house mọ́ọ̀mù sọ̀rọ̀ lọ́fà.
Wọ́n tún fún ànábì gan ló kọ́lẹ̀ Yorùbá. Adéwálé.
Wọ́n tún fún Muhammadu tó kọ́lẹ̀ Yorùbá, Muhammadu tó délẹ̀ Yorùbá, Adéfúnni Adéwálé Muhammadu. Kí ni gbogbo eléyìí? Ṣé ìtẹ́fẹ́ kébì náà mọ̀, ìtẹ́fẹ́ kébì náà mọ̀ kájọ mọ̀ pàkẹ́lú rẹ̀, ìtẹ́fẹ́ kébì náà kájọ mọ̀ sọ ni. Ọlọ́run ànábì Adéwálé Muhammadu adé nǹkan sẹ́yìn, ẹ̀mẹ́yìn nǹkan sẹ́yìn, nǹkan sẹ́yìn, nǹkan sẹ́yìn, nǹkan sẹ́yìn, nǹkan sẹ́yìn, nǹkan ti sẹ́yìn, ìkẹ́ àṣẹ yìí nǹkan ṣe ọpọlọ yìí nǹkan ṣe. Wọ́n rẹ̀ pọlọ Muslim, wọ́n rẹ̀ pọlọ Christian, wọ́n tún wá rẹ̀ pọlọ tèmi náà mọ́ ti yín àbí wọ́n rẹ̀ pọlọ tèmi mọ́ ti yín. Gbé mi bá lómìnira, àwọn ọmọ tèmi tó ń bọ̀ lẹ́yìn olómìnira. Inú tẹ̀lé ẹ̀ lórí yẹn, àwọn mùsùlùmí wọn pè mí, ọ̀rọ̀ wọn bíjà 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 bíjà. Ẹnìkan pè mí nìyẹn sórí kúrà ní ẹ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ òótọ́ ni o, Bíbélì agbọ́pọ̀ òótọ́ ni, ó yá àti gbọ́pọ̀ òótọ́ ni. Àwọn ọ̀rọ̀ tó kú mọ́nú ẹ̀ bẹ́ẹ̀ tó wá kó mọ́nú ẹ̀ yìí nǹkan, ó yá ẹ̀kẹ́ òótọ́ ni, right? Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, mélòó ni yín ló ń practice òótọ́ yẹn, ló mú òótọ́ yẹn lò ní ṣíṣe? Nígbà tá a gbọ́ pé òótọ́ ni, ṣé bí nígbà wọn béèrè lọ́wọ́ Rasulullah pé Rasulullah kí ó ta fi kírun táwọn, ó ní ìkírun ọmọ lẹ́yìn kúrò níbi ìwà àbàjẹ́, yóò máa gbé súnmọ́ súnmọ́ bí iṣẹ́ dáadáa. Tòwọ́ tó pẹ́ yẹn létí ọ̀rọ̀ ẹ̀ ìgbọ́rọ̀ ní tó sọ fún yín ni pé ẹ lọ mọ wùwà dáadáa. Ǹjẹ́ ọ̀rọ̀ tó bá ti wá wúrà dáadáa gan só nílò òrùn mọ́? Ìwà dáadáa tó bá ti wùrò níwà dáadáa tó ti ń ṣe dáadáa, ó nílò òrùn yẹn mọ́. Òrùn yẹn yọkùnrin ayé ẹ̀, ó nílò ẹ̀ mọ́.
Torí pé oníṣẹ́ tí irun fẹ́ ṣe ni pé yóò lọ kó di àìdá, yóò gbẹ̀sùn mọ́ ìdí dáadáa. Lọ́mọ kínu láti kọ́ ẹ láwọn kíní yẹn, láti correct ẹ láwọn kíní yẹn. Ok, lọ wá ń kínu ìrun táwọn wá ń kí bí ni pé ó sì lọ wùwà àìdá olórí ibú tiẹ̀, ó sì lọ gún ta ọwọ́ àmọ́ ìbọn di ìrun láti wá túbá pé Ọlọ́run jọ mo sì wà àìdá. Àwọn èèyàn pọ̀ ńlá yẹn, àwọn èèyàn pọ̀ ọ̀tẹ̀ ó tán ńlá ká yìí. Ilé rẹ̀ kọ́kọ́ ní ìbòdè mí kẹlẹ̀ bọ́ láì pọ́lì orí ẹ̀ ti gbálẹ̀. Wèrè tó ti fi fìlà bó làkà ìmọ̀lẹ̀. Ẹ́ wá mú un wá láti wá túbá nígbà tó ti lọ dá owó ẹ̀ṣẹ̀ tán. Ok, àṣọ ẹja tó kù nípa ọ̀rọ̀ ti mùsùlùmí. Kó mọ̀ ní pé ọ̀rọ̀ wa a ti fẹ́ a ti ń gbà mùsùlùmí létí jù, ẹja tó bọ́ sọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Gbogbo àwọn pásítọ̀ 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 ń jẹ́ tì tí wọ́n fowó ẹ̀ táìsì ara wọn, tí wọ́n fi jẹ́ẹ̀tì, tí pásítọ̀ lè bá ti ra jẹ́ẹ̀tì sọ́dí pásítọ̀ ṣọ́ọ̀ṣì tí ń kékeré náà, òun náà tí wọ́n bá fi ra jẹ́ẹ̀tì bí ó sì gbó lọ sí náà. Níjọ́ tó wọlé bá kó jẹ́ẹ̀tì, níjọ́ tó bá gbé jẹ́ẹ̀tì jáde, tó bá ní tó bá sì dùpẹ́ ló tó mọ̀ pé ó fẹ́ ra jẹ́ẹ̀tì. Wọ́n sọ wípé nínú Báíbù, wọ́n ní Júdásì ló fi Jésù hàn. Ṣẹ́gbọ́n tó mọ̀ sọ, Júdásì ló fi Jésù, òun ló fi hàn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé Jésù jẹ́ ẹnìkan tó gbéra rẹ̀ ga tayọ àwọn yòókù ni, táyé pé Jésù ló jẹ́ ẹtì, àbí lo kẹ́tẹ́kẹ́tẹ́, àbí lo ràkúnmí, àbí lo wọn kan tó, àbí ń lo àbí tó agbẹ́dà ní wọ̀ tó ṣe kàkàrí láàrin wọn, tó nílò kẹ́nìyàn kó fi Jésù hàn.
Èmi nílò kó mo fi ara rẹ̀ torí kó fi ara rẹ̀ bú mi báyìí.
Kò nílò kí Jésù fi ara rẹ̀ gan. Tó bá bí nǹkan kan ṣé ló fi ara rẹ̀ irọ́ o. Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n dọ́gba bí ìrẹsì. Ẹ lè sọ wípé oníṣẹ́ Ọlọ́run ní láàrin wọn. Òun náà fi pẹ̀kẹ́ pé wọ́n á pè kan náà pé ìwọ wá wá. Jésù dànù yín, Jésù Jesus dànù yín, lọ́wọ́ ní Jésù Jésù Jésù, wọ́n á tọ́ka Jésù. Òun ló fi Jésù wọn tó fi mú Jésù. Torí wọn ò dá mọ̀. Wọn ò dá Jesus mọ̀. Torí kílẹ̀ fa ni pé ó yá ẹ wá lọ sínú wọn ní àmọ̀dá akọ̀ ọ̀jọ̀ gan. Èmi wá lè mímọ̀ tí mo tí ń dájọ́ ìjọba rẹ̀. Ẹ lọ nu, ó yá ẹ lọ nu wínàsì, ẹ lọ nu àwọn, ẹ lọ nu rìdíìmù. Kò sẹ́ni ẹ̀rọ sọ fún kí pásítọ̀ ni tẹ́sí mọ̀ kí pásítọ̀ wọn lélẹ̀. Kódà kí pásítọ̀ wọn mọ̀ gòrí ọ̀tà, kó mọ̀ lórí ọ̀tà orí pẹpẹ tán lọ. Táàtì wọ̀ bẹ́ẹ̀ mọ̀ pé eléyìí pásítọ̀. Mo sì mọ̀ sí kàkà dídí ẹ̀ dídìrín dídìrín sá dídìrín dídìrín sígbà dídìrín sẹ́yìn méjì jà wèrè ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni kíní kan, ọ̀rọ̀ Ọlọ́run ni. Pásítọ̀ mi tó bá pè yóò nìyẹn.
Appearance ẹ̀ gan, wọ́n ti mọ̀ pé pásítọ̀.
Pásítọ̀ tó bá pè yóò nìyẹn, do you want to speak with God? Máa wọ̀ pé wòlé wọn God, wọn God kà dáa fún orí ẹ̀ burú. Torí appearance pásítọ̀ gan láàrin àwọn yòókù, ó ti mọ̀ pé eléyìí ni pásítọ̀ wọn, bí ó sì máa ń ṣe bí ẹni pé òun ló dá àwọn yòókù, bí ẹni pé òun ló kó wọn wá. Tó láwọn ṣe gbélé dà.
Ṣebó ni kòrónà ṣẹlẹ̀ kí wọ́n ti kàbá kan.
Ẹ ní láwọn ṣe gbélé dà. Wọ́n ní wọ́n fi Jésù hàn, tí Jésù bá tó táyé pé kí á kó dẹ́rùn gbéraga ni, wọn ò ní láti fi hàn kẹ́tù mọ̀ pé ó Jésù ní láàrin àwọn èèyàn rẹ̀ yìí. Ẹ jẹ́ tó wáyé pé wọlé, àyè wọn pé wọlé. Ṣé bí ntẹ́ mọ̀ tí òun ti ṣé òun ti kàbá pa.
Nígbà tí kòrónà.
Ẹ̀yin ìjọ àfàdúrà jagun. Àdúrà mú yìí wá, Olúwa mú yìí wá. Kòrónà dé. Wọ́n gbé kàbá ti pa. Àdúrà yóò wá lè ran kàbá, kò lè ran kòrónà. Kí kòrónà sá padà.
Wọ́n ti wà àwọn Kùránì kan sọ̀kalẹ̀.
Kẹ́ ẹ gbáyà kẹsàn kalẹ̀ ní Kùránì. Kẹ́ ẹ kà á. Kí kòrónà fi lọ. Síbẹ̀ ní kòrónà ọ̀dọ́ náà ti wá. Kò sí ìyẹ̀kan tí ó ṣẹlẹ̀ ní Kùránì.
Kùránì yẹn ní sáyẹ́ǹsì.
Tọ́lọ̀ mọ́ ń pẹ́. Kódà Kùránì nǹkan sáyẹ́ǹsì ni, ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ìmọ̀ sáyẹ́ǹsì Kùránì lọ́tọ̀. Kẹ́tẹ̀ àfi lè mú ẹ̀rí spiritual verse ńbẹ̀ kẹ́ fi lé kòrónà padà. Ẹ̀rí scientific verse ńbẹ̀ kẹ́ fi lé kòrónà padà. Vaccine ẹ̀ wá kí. Saudi Arabia gan, wọ́n bẹ́ mọ́ vaccine. Ìmọ̀ọ́mù Saudi Arabia tó wá lé vaccine 75 yóò kó jẹ, ẹni tí ó fẹ́ kú. Fẹ́ẹ̀tì táyìn lónìí yẹn, fẹ́ẹ̀tì yín fail. Fẹ́ẹ̀tì yẹn fail. Tí báyìí lè ronú, àwọn ti lè ronú.
Tẹ́lẹ̀ mọ́ wà lọ́wọ́ àwọn ẹ má kàn á pè mí yẹn ẹ ló ẹ Saudi Arabia ẹ àwa là ń lọ bẹ o, àwa là ń kóra wa lọ bẹ o, àwa là ń sọ pé a fẹ́ lọ bẹ o, nǹkan kìnìkan kan ẹ kódà gan wọ́n ní kí Nàìjíríà mọ̀ wá mọ́, ìgbà wọn ni ẹ mọ̀ wá mọ́, tí wọ́n ti ń kó kúrò lọ́ba wọn, ẹni kó kúrò lọ́ba, ẹni kó kúrò lọ́ba, ìgbà wọn ni ẹ mọ̀ wá mọ́. Ó yá ìwọ náà ó ronú ni, èèyàn máa ronú. Tí University of Ife ó fà admission ta, ó fẹ́ gbìyànjú márùn, ó fẹ́ gbìyànjú 100, nígbà wàá rí èèyàn tọ́gọ́rùn ti pé, tí yóò torí pé ẹ fẹ́ sanwó, àbọ̀ ọmọ oníwọ̀ sukùl tí ò ní sanwó admission, yóò wá torí pé ẹ fẹ́ sanwó kó tó wá mọ fún yẹn ládmission lọ, kò possible. Saudi ti ní iye ibi tó provide fún èèyàn láti wá, tó wá ti kún sọ fún yín pé ó ti kún náà ni. Ṣe pé kàn ní ẹ mọ rọ́bọ̀, ẹ mọ rọ́bọ̀, ẹ mọ rọ́bọ̀ kún ètò ní ẹ mú wa mọ́ gan, kún tó ní ẹ mú wa mọ́. Ọ̀rọ̀ kòrónà ló ṣẹlẹ̀ nígbà tó ṣe kòrónà, kò sígbà tó lọ bá àwọn káwọlà alálàájì. Ṣé ẹ̀dá àwọn kọ́là bó ṣe mọ́ pariwo ni àwọn àlè kíní kan tó àwọn ajanumura service, ajanumura tours tó ń kúra wọn kì í ẹ̀dá bó ṣe mọ́ pariwo ibi kẹsà mọ̀ kó ibi tí ń bọ̀ kí a lọ àjì. Saudi ti kún wọn ní wọ́n tún wọ́n ń pariwo fún yín bì. Àti Saudi bá kúnṣẹ́ ayẹ́kẹ́ ibi Saudi provide ní òtò, wọ́n ti provide ibòmí, ẹ̀jẹ̀ kúrò kò náà kúrò lẹ̀, Ọlọ́run ti kòrónà ká wọn lẹ́nu sìn, ẹ̀rẹ́kẹ́ gbogbo yín owó yín ń gbápò yín bó ẹ̀ kó yín kò lè pò yín, ẹ ti lọ kó fáwọn àwọn làájì. Àwọn Aláàjì Ìbàdàn gan yóò lámọ̀ dá kó dà kó kọ̀ọ̀kan, wọ́n gbowó ájì wọn ò rówó dá padà, wọ́n gbowó ájì lọ́dọ̀ àkọ́kọ́, wọ́n ní ẹ̀fì lọ́nà kejì, ó lọ ẹlẹ́ẹ̀kejì sẹ́sẹ̀mbà, owó ájì dìgbà wọ́n ti fi tọ́yà ti fi tán láti sọ̀rọ̀ tí bórí tí yín ní ò pé, bórí tí yín bá pé ni, bórí tí yín bá pé ni, ẹ mọ̀ kó wà láyé lọ fòkù. Ẹ láwọn ẹ̀tọ́ ṣe fídíò láti sábà nìsín, wọ́n ti upload fídíò kan sí mi lánàá, wọ́n láwọn Saudi wọ́n borí èèyàn etí wà ìlú táwọn ọmọ ìfẹ́ lóyìn nù kéèyàn borí. Sọrí ilẹ̀ tiwa ilẹ̀ alálàáfíà ni, kò ní tá a fi àlàáfíà ilẹ̀ wa kò ní tá a lè fi wé. Yóò lẹ́gbọ́ pé ẹyin Yorùbá Nàìjíríà wọ́n á pààyàn, wọ́n á fi sọ̀lá. Ẹjọ dákun, ẹ mọ love like, ẹ mọ love program yẹn, ẹ mọ like ẹ, táyé ẹ tún mọ share ẹ, ẹ̀yin táyé fans wa, ẹ mọ love, ẹ mọ like, ẹ máa share ẹ, ẹ máa love program yẹn, ẹ máa like, ẹ máa share ẹ, love like share, ẹ love like share. Ok, àwọn táyọ̀ àwọn tó wà lẹ́yìn kámẹ́rà wọ́n ní wọ́n lè pè wọlé báyìí o, ẹni tí wọ́n pè wọlé o, 0808156908114, ìyẹn ní WhatsApp. Ẹ méjì gan tiẹ̀ ti wà ń bẹ̀ ó dáyẹ̀ tí mo ṣe gbà tí ṣe pé àwọn táwọn bá sọ̀rọ̀ wọn ò lójú fóònù wò gbóná máa ti wà bẹ́ẹ̀ báyẹn, ẹ má fẹ́ pè wọlé lè pè wọlé. Mo ní kó mọ́ gba akọ́lẹ̀ kan náà asáré bá láì yẹn láti mú gbà kó kálí bá lọ́rọ̀ díẹ̀ sọ. Torí ìgbà tí a bá ti sọ gbọ́ táwọn yẹn bá ti pè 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 gan, kò ní jẹ́ káráyè sọ èyí tó jò tọ́ ọ̀tá fẹ́ sọ. Bẹ́ẹ̀ pé live náà dẹ́ni ó wà ní testing díẹ̀ díẹ̀. So nọ́mbà tẹ́ máa pè wá sí ló wà lójú fóònù yín yẹn, ẹ lè pè wọlé báyìí, ó wà ní comment section. Bí àwọn mi ò tiẹ̀ rí fẹ́ni tí yóò bá rí 08156908114, ẹ pè wọlé. A lè pín nọ́mbà mi náà síbẹ̀ tẹ́ ẹ pé local call. Ṣe comment section yẹn, àkáǹtì náà wà ń bẹ̀ fẹ́yìn tẹ́ pa àti yó wípé àfàkàtà bàbá bẹ̀ láti láti ń ṣètò àti iyo ẹrọ̀rùn bó ṣe gùn bí ìgò màgí àti iyo ẹgbẹ́ kọ̀. Hello, hello.
Nípa tọ́lọ̀ là ń bá sọ̀rọ̀.
Ta lọ́nà ní orí program lẹ́wà.
Ok. Ẹ mo kàn fẹ́ dúpẹ́, gbogbo program ṣe máa ń ṣe la máa ń gbádùn gidigidi gan.
Ìlú wo lẹ ti ń pè?
Láti Ṣàgámù tí ń pè jáde láti Ṣàgámù.
Ẹ̀rùn dáàmú ẹ̀yìn ọmọ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni, àwa nìyẹn o. Kò láìkí program yín gan, mo máa ń rí pé máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Àdúrà tí mò ń gbà ní pé kí àwọn òótọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ kọ́ lọ́ lè jẹ́ kí àwọn èèyàn wá gbọ́.
Àmín, àmín.
Ẹ̀ torí àwọn èèyàn wọ́n láìkí ẹ̀ tán gan. Àmọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń sìn, òun ló lè jẹ́ kí ó lè máa yí àwọn èèyàn dáadáa. Torí mo máa ń gbádùn program yìí, tẹ máa ń fẹ́ ìdí mi máa ń fẹ́ fèdí program yẹn rárá.
Bẹ́ẹ̀ sọ nọ́mbà yẹn, mo ní kí n try ẹ̀ bóyá ó máa wọlé. Inú mi dùn gidi gan, mo ìbá yín sọ̀rọ̀ lẹ́nu.
Ẹ ṣe, mo dúpẹ́ bọ̀dá mi, ẹ̀ ní dáàmú.
Ẹ jọ, ìlú wo lẹ́yìn wà? Ìlú wo lẹ ti ń ṣe program gangan?
Oǹdó mo wà, Oǹdó mo wà, Oǹdó.
Oǹdó, ah, inú mi dùn gan. Mo dúpẹ́ gidigidi gan.
Ẹ ṣé,
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ Ìjẹ̀bú ọmọ lálẹ́.
Àwa nìyẹn o. Ẹ̀gbá lè mí o, àmọ́ Ṣàgámù lèmi ń gbé.
Ẹ̀gbá, Ẹ̀gbá ni.
Bẹ́ẹ̀ ni, Ẹ̀gbá lè mi, Ṣàgámù ni mò ń gbé.
Ẹ̀gbá rẹ wà.
Bẹ́ẹ̀ ni o, bá wa o, bá wa.
Bá wa, ẹ lè dáàbò. Ìjẹ̀bú, ẹ lè pè wọlé. Wọ́n mi sọ pé wọ́n ní Ìjẹ̀bú ṣó mu gàárì náà yìí, ṣó ń fẹ́rẹ̀ kẹrẹ́ ṣẹrẹ́ mu gàárì. Wọ́n láyé lálẹ́ ẹgbẹ́ láwọn Ẹ̀gbá, wọ́n ní bá wà. So nígbà tí wòlíì àbí pásítọ̀ tó pèrè lórí Ọlọ́run tó bá mú ẹ̀yà ọmọ ọ̀dọ́ mi gbomi gbáǹkà sì fi àpò kó mọ̀ fi sọ̀rọ̀ rẹ̀, ẹ̀ wá kó àwọn báńsà àyàwó ga tó báyìí, ó kó security, ọlọ́pàá, gbogbo ẹ̀, ìwọ kó ọ́ra, ó fọlọ́n sẹ́nìkan, ó fèèyàn sọ̀wọ́. Ẹ ronú ni o, nítorí ẹ ti dàrú. Ó fọlọ́n sọmọ ìjọ, ó fèèyàn sọ rẹ̀. Ẹgbẹ́ kan ti
Ọlọ́run tó wà tí Ọlọ́run tó wà tí ò lè sọ.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run tó wà active kò lè sóhun ń sọmọ ìjẹ rẹ̀. Ẹgbẹ́ kan ti ẹ̀ pè, ó ní ó lẹ́gbọ̀n, ó ní sẹ́rí ìjọ àwọn, ó ní mọ̀dàpọ̀ ẹ̀, mo ní ìdàpọ̀ ẹ̀, ó lókun ìjọ àwọn wà. Ẹ jẹ́ ẹ máa like program, ẹ máa like, ẹ máa share, ẹ máa like program, ẹ máa like, ẹ máa share. Ó ní sórí ó lókun ìjọ àwọn wà. Ó nígbà tí oko àwọn wà ní tí oko tí ìjọ àwọn wà lóko, ó ní àwọn ò dáwó, àwọn ò sì gbogbo ẹ̀. Ó láwọn ò dáwó, ó láwọn ò sì gbogbo ẹ̀. Ó lówó àwọn, ó náà fi wá lọ tún ẹlikọ̀tà àwọn tó wà ń gbòòrò sí. Ó ní ṣé ọba àwọn area lẹ́kùn mọ́ tún ṣe ní àbí rural area, ibi tó wà ní ọba àti ibi tó wà rural, ó níbo ni kò mọ́ tún ṣe ní méjèèjì. Ẹ ẹ wẹ̀ sìn tó fi ń gbà mọ́ra, wọ́n wá pọ́kẹ̀tì ọpọlọ tiwa nú ẹ̀sìn. Ẹ wá ní ìwé tẹ́ gbé wá, kò sí òótọ́ ló wà ní méjèèjì. Ok, ẹ̀gbọ́n yẹn pè padà ní. Ẹ̀gbọ́n yẹn táwọn pè padà kó gbé wá, táwọn pè kó gbé wá. Ẹ kí mo ti ẹ sọ lọ́wọ́ ní ẹ fàjú ara àwọn ilé lọ́wọ́. Irọ́ ti pọ̀ jù nú ẹ̀sìn, ẹ mọ̀jà máa tanra wa mọ́. Gbogbo wa pátá ìgbàgbọ́ la ní, akàn ló gbàgbọ́ ni. Ẹ yẹ bá ẹgbẹ́ jẹ́gbọ́n yẹn sọ̀rọ̀, ẹ̀gbọ́n yẹn dà, ẹgbẹ́ kọ́ ẹ̀gbọ́n yẹn. Hello.
Mo rí i pé àwọn Muslim nìkan ló fẹ́ máa gain dáadáa ju bí Christian lọ.
Kì í sáà nìkan ló ń gé.
Ìyẹn ò tiẹ̀ ṣe much, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Bọ̀ nǹkan tí mo wá fẹ́ sọ, tí mo fẹ́ kẹ́ ẹ̀ láìtì mi ni pé àwa tó jẹ́ Christian, ó sáwọn aspect kan tí ò yé èmi o, tèmi fẹ́ béèrè, bóyá ẹ tún lè bá wa tan ìmọ́lẹ̀ sí i. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé ó sáwọn owó kan tá a máa ń dá ní chọ́ọ̀chì, torí ibi chọ́ọ̀chì tí a ti bí, ẹ má jẹ́ porúkọ ẹ̀ ṣáá, jẹ́ ń forúkọ bò wá láṣìírí, ṣùgbọ́n a máa ń dáwó gbà míì tó lọ bíi 8, ọrẹ kínní kan, ọrẹ wá, ọrẹ ẹ̀yìn. Àwọn tó bá jẹ́ Christian, wọ́n á máa gbọ́ nǹkan tí mo sọ yìí, wọ́n á mọ ìtumọ̀ nǹkan tí mo sọ yìí. But the funniest aspect tó wá yà mí lẹ́nu ni pé owó yìí á máa dá lóko, wọ́n wá kó lọ, wọ́n láwọn kó lọ headquarter kan tó wà lẹ́kọ̀ọ́, wọ́n á sọ pé àwọn kó fáwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ti ń gbádùn, tó jẹ́ pé wọ́n ń gbádùn, wọ́n ní mọ́tò, wọ́n nílé, wọ́n ní bẹ́ẹ̀ tí wọ́n ibi tí wọ́n ti ń raise owó yìí is from rural area, like ká sọ pé inú oko ni àwọn tí ò ní tán gira that they have to pay, wọ́n gbúdọ̀ san.
Sọ̀rọ̀ mi yé yín? Wọ́n á pín church bí wọ́n á pín church sí ó sí group by group, wọ́n á máa ṣe competition owó. But at the end of the day, ẹ wá ní ríbi tó wò yìí lọ sí. There was a time tí mo wà ní group kan church tó jẹ́ pé èmi ni mò ń gba owó, mò ń bá wọn gba owó yẹn. But get to a certain point, ọjọ́ kan mo rí i pé denomination tó tí mo belong sí, wọ́n kọ́ university. Tá bá ti wá ń parí nínú church, á wà máa gbàdúrà.
Oh, ẹ gbé pè yẹn náà jáde. Oh, àwọn èèyàn kọ́. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ṣe àárọ̀ lẹ́wà mi tẹ́wà ìlú bọ́lẹ̀ tí ń pè.
Chicago làwa ti ń pè o.
Ok, àárọ̀ lẹ́wà mẹ́rin, ìrọ̀lẹ́ làwà Nàìjíríà.
Àárọ̀ làwà, bẹ́ẹ̀ ni. Ẹ kú ètò Bàbá.
Orí ètò lẹ́wà báyìí.
Àwa máa kó yín, à ń kó yín jẹ o. Ẹ̀wọ̀n kò tọrọ kòrò. Àwọn èèyàn ní fẹ́ gbọ́. Kíní ẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti wà lọ́pọlọ wọn bí wọn sínú ẹ̀ ní sọ àti yọ gbọ́ kó ń bẹ̀, ó máa le gan ni. Ọlọ́run, gbogbo ètò yìí ni máa ń fọ́lò. Àwa kó yín jẹ́ Chicago bí láti ẹ̀ pọ̀. Ṣé ti yé yín? Tọ́ bá fẹ́ tọ́ bá fẹ́ ní kọ́ wo tẹ̀sí, tọ́ bá fẹ́ ní kọ́ wo tẹ̀sí, kọ́ wo gbogbo ẹ̀ ní.
Ẹ ṣé mo dúpẹ́ sà.
Kò yẹ kí gbogbo wọn máa wọṣọ. Wọ́n ti gbàgbé pé inú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, inú ewé, inú gbogbo ẹ̀ lọ́ ti yọ aṣọ, lọ́ ti yọ òwú. Tẹkinọ́lọ́jì tá à ń rí yẹn, inú ọ̀dọ̀ wa lọ́ ti wá ń kó gbogbo inú igi, inú yẹ̀pẹ̀, gbogbo ẹ̀ lọ́ ti ń ṣe gbogbo kinní yẹn. Kò yẹ kí gbogbo wọn máa wọṣọ.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó máa wọṣọ o. Kò yẹ kó máa lo aago, kò yẹ kó máa wọ bàtà, kò yẹ kó máa jẹ̀fọ́, kò yẹ kó máa jẹlá. Ẹ gbà mí sọ fún yín. Wọ́n ti fi kíní yẹn bò wọ́n lójú gan ni.
Kẹ́sìn kó gbogbo ẹ̀ wá.
Hello?
Mo ní kẹ́sìn kó gbogbo ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ò lè kó ọ bàbá. Ibi báyìí tó bá ibi àwọn ìlú kan wà tẹ́lẹ̀ tó bá píríṣì fẹ́yàn báyìí, ọmọ ọlọ́pàá máa gbé ẹni. Wọ́n ti máa ń gbó kíní yẹn blinding ni. Ibi báyìí, ṣọ́ọ̀ṣì tó wà níbí báyìí, àwọn ṣọ́ọ̀ṣì tó wà lamẹ́ríkà níbí báyìí, wọ́n máa fi ẹ̀fọ́ ara wọn ni. Kò yẹ pé bóyá fún ẹ̀sìn lọ títí. Ẹ bá wo program tó ń ṣe lamẹ́ríkà náà, àwọn pásọ̀ yẹn sì wọ́n ti ń já àwọn èèyàn seriously. Wọ́n ń já wọn, tú wọn lẹ̀ ní pé gbogbo yẹn, pé gbogbo kan tó ń sọ yẹn fake. Program yẹn wà lórí Insta, ó wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri gan sí. But nǹkan táwọn máa jẹ, nǹkan tó ń jẹ nínú kinní yẹn ni kò jẹ́ kàn fẹ́ kó tó àwọn èèyàn lẹ̀. Ẹ ó gbọ́ná fún lówó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún ọ lówó látòkè. Wọ́n fún ọ lówó. Local government fún àwọn pásítọ̀ lówó. Ìtọ́ ẹ̀rọ yẹn máa ń já àfọ́gà. Ó gbọ́n gbowó. Wọn ò lè so tọ́.
Wọ́n ti ẹ̀ ní pásítọ̀ kan.
Èmi kàn ní kí kí lẹ́mí.
Wọ́n ní pásítọ̀ kan ó sáàkì àwọn pásítọ̀ ẹ̀ kan torí pé òun mi target mo rò ó pa.
Àbí nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Ogun àwọn ogun tó ń jà ní ṣọ́ọ̀ṣì àti inú mọ́ṣáláṣí gan tó ń ṣàfihàn wọn gan láti jẹ ọ̀gá gan. Àwọn oníṣẹ̀ṣe gan ọ̀já. Ẹni rí wà àwọn oníṣẹ̀ṣe pé jẹ́ tù. Ẹ bá pàdé àwọn oníṣẹ̀, àwọn ẹ̀sìn tiwa gangan gangan. Ẹni tó yẹ máa ń kẹ́yàn, tó yẹ máa ń gẹ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tọ́ ti fẹnu bà wọ́n jẹ́, wọ́n ti fẹnu bà gbogbo kìnìún yẹn jẹ́. Gbogbo nǹkan tí àwọn akọ̀ọ̀lẹ̀ àwọn ó wà nínú museum ní Chicago bíbá. Most of it wà nínú Chicago bíbá, ó wà nínú museum wa lẹ́gbẹ̀ẹ́ wa ń bíbá. Táwọn kó sí bíbá. Wọ́n fi gbogbo kìnìún yẹn gbé wọ́ọ̀ṣì wọn ni. Wọn ò dẹ̀ fẹ́ já náà, wọn ò fẹ́ kúrò ńbẹ̀. Àti ìwé àti gbogbo ẹ̀. Ẹnìkan nínú àwọn tó lára àwọn tó lówó jù níbí báyìí, ó sọ program kan, ó ní àti kékeré ló máa ti máa kọ́ ọmọ ẹ ní business tó bá fẹ́ lówó. Òun nílò láti sọ pé òun lọ ọmọ ẹ lọ sí school kọ́ ní business. Ẹni tó lọ sí school máa di secretary ẹ̀ láti tó bá lówó lọ́wọ́. Ló gba ọ̀gọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbádùn ètò yìí o bàbá. A tún máa rí yín bá o. Èkó ò ní pa yín o. Àti rí kíní àkànnàbà yín bẹ̀rẹ̀ náà, àánú máa náwó sí yín o.
Ẹ ṣé sà. Yes, sir.
Àsọpẹ̀ tọrọ owó tí mo láti bẹ̀rẹ̀ sí láti bẹ̀rẹ̀ bí ṣe program yìí, ẹ kì í sọ̀rọ̀ owó rárá rárá rárá. So eléyìí voluntarily ni. So àwọn èèyàn máa ṣe, ẹ má worry, voluntarily ni.
Ẹ ṣé mo dúpẹ́ sà.
Àwọn èèyàn máa ṣe, àwọn náà máa àjọ máa ṣe tágbára wá ká.
Yes sir. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀gbọ́n yẹn láwọn pè láti Chicago, wọ́n láwọn làwọn tí wọ́n wà lọ́dọ̀ tiwọn. Ṣé ẹ rí? Ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́. Òkè kíní ẹ̀ ti ń dúdú. Tí wọ́n ti ń dúdú alẹ́ bọ́ta díẹ̀. Ok. Ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́. Ìwọ kan, ó wá jókòó kọ̀rọ̀ mọ̀mọ́ dálẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa love like program yẹn, ẹ máa like ẹ, ẹ máa share ẹ. Love like share, love like share, ẹ máa love, ẹ máa like, ẹ máa share. Ṣé ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹ má jẹ́ àwọn tí wọ́n jẹ́ ní pé ọ̀rọ̀ tiwa nìkan, àwọn ni àwọn alágbọ́n jù. Kì í sọ alágbọ́n jù, Ọlọ́run ló gbọ́n. Hello.
Hello.
Hello sir.
Hello bàbá.
Ẹ kúrò lẹ́ o.
Hello bàbá.
Ìlú bọ́lá ti sọ̀rọ̀?
Mo fìlẹ̀ tó sọ̀rọ̀ tán sìn. Mo fìlẹ̀ tó sọ̀rọ̀ tán. Ẹnìkan dẹ̀ ti sọ̀rọ̀ náà tẹ́lẹ̀, wọ́n ní yóò sí Nàìjíríà. Wọ́n lójú wọn ti rí nǹkan dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tòótọ́ lẹni ẹ sọ. Because àwọn tó wà Naija, bí ẹni pé wọ́n kàn kó wọn síbì kan ni mò ń wò yín live ọ̀dà fún mi, mo fi ń pè yín báyìí.
Ok, ẹ ṣé sà.
Ìta ló làwa wà o.
Italy ẹni dáhùn.
Ìta ló làwà tàbí ń pè yín. Bẹ́ẹ̀ ni bàbá. So Ọlọ́run ló máa gbà àwọn èèyàn wa o. Bóyá ó kú ẹrú la máa pè é ní o, bóyá kan ni èmi ò mọ̀ o.
Á gbọ́n lọ́wọ́ túláàsì.
Ah, Ọlọ́run kúkú gbà wá. Ọlọ́run gbà wá o. Ọlọ́run gbà wá o.
Ẹ wò ó.
Ah, kò ní bàjẹ́. Èmi náà ní kí n kan sọ̀rọ̀ ní mi ò yé ètò yín wò.
Ẹ̀bẹ̀.
So ó jẹ́ kó tó àwọn èèyàn wa nínú ìdè ni o.
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ Ẹ máa bá lọ program, ẹ máa like, ẹ máa share ẹ.
Ìdè gidi ni. Ah, always ni, always ni bàbá.
Ẹ ṣé bọ̀dà mi, ẹ ṣé bọ̀dà mi.
Ìyẹn ṣeré.
Ìpè pọ̀, ìpè kọlu ra wọn ni. Ẹ ṣé bọ̀dà mi.
Àgbọ̀ ti mọ̀ létí o, Ìbàdàn làwa náà.
Ah, ó ti yé yín.
Ìbàdàn á gbé gbogbo wa o, àwọn òfin ẹ ṣeré tiwa tó yẹ bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ gbé pé mi bọ́dà mi.
Àwọn náà máa náwó sí lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣé sà.
Kò ní bàjẹ́ bàbá.
Àmín, àmín. Hello.
Pé ẹ ṣe bàbá.
Hello. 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 Ah. Hello. Ah, ibi tó ń sọ̀rọ̀ jìnnà. Hello. Ah, ẹgẹ ẹjẹ wọn tún pè wá, ẹjẹ wọn tún wá pè padà. A lè gbádùn ọ̀rọ̀ ọmọ yẹn bóyá sọ yẹn. Italy lẹ́gbọ́n yẹn ti sọ̀rọ̀. Italy lẹ́gbọ́n yẹn ti sọ̀rọ̀. Nítorí ẹ̀gbọ́n ẹ gbé pé ẹ jẹ́ fáwọn ènìyàn lọ́rọ̀ láì. Hello.
Hello, ta lọ́lọ́run?
Ta lọ́lọ́, orí ètò lẹ́wà.
Ah, ẹ ṣe gan. Mo ti kọ́kọ́ pè lẹ́kọ̀ọ́ bọ̀, mi lè ráyè báyìí sọ̀rọ̀ dáadáa ni. Tó jẹ́ kí n tún pè padà sórí mo ti délé ǹsìn.
Yes sir.
Èèyàn tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ kó wà ní Chicago. Ah, inú mi máa dùn. Ṣẹ́rí ètò yìí fẹ́ ṣe yìí, ti máa sọ pé ẹ ṣe fáwọn àdá tó wà ní Amẹ́ríkà, ẹ tún fi ń jí wa lọ́kàn sókè kalẹ̀ mọ́ pé ọ̀gá, gbogbo nǹkan wa tí wọ́n kọ̀ sílẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló wà níbà ẹ̀ tó kó sínú museum. Inú wa dùn pé wọ́n ti dá àwọn kọ̀ọ̀kan padà nù wọn, táwa ló kalẹ̀ máa fojú wa rí. Ṣẹ́rí ilé tí mo gbé níbí báyìí, mọ́ṣáláṣí ńlá kan ló wà wájú ẹ̀. Ní sọ̀rọ̀ mọ́ṣáláṣí kékeré ńlá gidi gan. Ṣẹ́rí ilé ọjọ́ kan ò gbọ́, ilé ọjọ́ kan ò tí mọ́ rí. Kí sọ pé bóyá ariwo wọn lójú mi. Kí kò dédé gbọ́ alá mi tiẹ̀ tí gbọ́ rí. Kí sì gbọ́ pé bóyá tó bá fẹ́ yọ wá lẹ́nu ní pé bóyá tó bá ti di ọjọ́ Friday tí wọ́n ti fẹ́ lọ sí Jímọ̀, mọ́tò wọn máa ń pọ̀, ọlọ́pàá dẹ̀ máa ń wà lọ́nà láti máa sọ pé ọ̀nà tí wọ́n á gbà ní ó tán. Mi sì gbọ́ ariwo rí lọ́jọ́ kan. Ṣẹ́rí fún ìbejì mi ní èkejì mi gbé ní àjà, ṣẹ́rí èkejì mi ẹni gbà tí bá Mo máa ń gbọ́ ariwo.
Ẹ̀gbọ́n mi ò gbọ́ yín dáadáa. Bí a kó pẹ̀ sí WhatsApp call, kí ni yẹn ń jápọ̀? Hello, ta ló ń sọ̀rọ̀ yẹn? Ẹ̀gbọ́n jẹ́ pẹ̀ sí WhatsApp call. Hello. Hello.
Hello.
Brother mi.
Ta lọ́lọ́run la fẹ́ bá sọ̀rọ̀.
Èmi orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà, ẹ sọ̀rọ̀ lọ.
Alex ló ń sọ̀rọ̀ láti Maryland o.
Àmọ́ mo ti gbóhùn yẹn, mo ti gbóhùn yẹn. Wọ́n ti jí fóònù wa ẹ̀yà aláàlú èbó.
Ṣàlàáfíà ni.
Ẹ yẹ máa tẹ love, like, share.
Àmì jẹta.
Hello sir, mo ń gbọ́ yín.
Hello. Yeah, mo program tẹ́ ṣe lálẹ́ jẹta.
Ok.
Mo ti rí pé ẹ̀rọ àtàkì yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹni ìwé Ọlọ́run ní fún wọn ṣe o.
Ok sir, ẹ ṣé, mo dúpẹ́ sir.
Hello.
Hello sir. Hello, mo ń gbọ́ yín o. Hello.
Lẹ́ẹ̀kan tó sọ ń pa pé àwọn máa ń dáwó ní church. Tó ń béèrè question pé ẹ kíkí lẹni sọ sí nípa owó dídá. Ẹ Bible sọ̀rọ̀ kan, ó ní ìwọ yóò mọ òtítọ́.
Òtítọ́ ìsọdọ̀mìnira.
Òtítọ́ yóò sọ ọ́ dòmìnira.
Hello. Ẹlẹ́gbẹ̀ẹ́ sẹ́ni wá mi. Ẹ́ ooo, Ẹ ṣé, mo dúpẹ́ o, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn. Ah,
Hello. Hello.
Ẹ̀gán.
Hello. Ṣé ń gbọ́ mi ta o?
Ẹ ṣe, mo láwọn lọ́wọ́ yín, mò ń gbọ́ yín àti lọ́wọ́ yín kẹ́ tó pè.
Ẹ̀hẹ́n. Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé rí, Yorùbá máa ń sọ pé kíkọ́ ni mímọ̀, àbí?
Ẹ̀yẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan tó ní láti mọ̀, ó ti wà nínú Báíbù.
Bẹ́ẹ̀ ni o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fún gẹ́gẹ́ bá ṣe fẹ́yìn láǹfààní láti ka Kùránì àbí lédè Yorùbá tẹ́ ẹ mọ̀, so àáfàá kan ò lè purọ́ fẹ́yìn mọ́, ẹ ti kà á fúnra yín, àbí? Ẹ̀hẹ́n. Ìwọ tó bá pẹ́ ẹ ní Kìrìsìtẹ́nì òdodo lóòótọ́, gbé Bíbélì kò kà á fúnra ẹ, ó ti wà ń bẹ̀. Wọn jíjà ti máa pe òjò lájà yìí fún ẹ, ó wà ní Báíbù. Àǹfà àwọn ọ̀rẹ́ kan wà gan tó jẹ́ pé kò jẹ́ tẹ̀wọ́ gbà. Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ ní chọ́ọ̀chì o pé kó dàbọ̀, Ọlọ́run ò gbà nítorí Ọlọ́run ò rán wọn. Ṣùgbọ́n tó bá ka Báíbù fúnra ẹ̀, wàá ti rí ń bẹ̀ tó wọ́n fagídí gba ìdá mẹ́wàá lọ́wọ́ ẹ̀, kò sínú Báíbù, kò sí pé wọ́n kàn ṣe máa gbà ń sìn. Wọn ní àti máa pè gan tó bá ti pẹ́ ẹ ní Kìrìsìtẹ́nì, tẹ gbé Báíbù yẹn fúnra ẹ̀ kà, ó wà ń bẹ̀. So tí àwọn kan bá ní kó máa dáwó kan, ìwọ tithe kan, ìwọ kinní kan, ṣé ó wà ní Báíbù pé ká ṣe máa gbà ń sìn ni? Wọ́n gbà á láyé gbà ẹni.
Abẹ́kọ̀ yunifásitì.
Wọ́n gbà á láyé gbà ẹni. Kí lẹ́ wí sà?
Mo lẹ́ afẹ́kọ̀ yunifásitì fún ṣọ́ọ̀ṣì.
Ah, bàbá àríkàtà ìfìyẹn lẹ̀ náà. Wọ́n fi tithe purọ́ gba owó ní Old Testament. Àwọn òfin kan wà tá à ń pè ní Mosaic law tó ń lò nílẹ̀ Júù ńgbà yẹn, tó gbélé Mósè lọ́wọ́. Àtẹ̀láwọn òfin yẹn mọ́. Nínú ẹ̀ ní má jẹ ẹlẹ́dẹ̀, má jẹ gbá, má ṣàwo, olè má wẹsẹ̀, má gbogbo òfin yẹn. Nígbà tí Jésù dé, wọ́n ti pọ̀ òfin yẹn, wọ́n ò tẹ̀lé àwọn òfin yẹn mọ́. Ṣèyí nígbà ní Old Testament, bàbá ń pa ẹran, bàbá máa ń pa ẹran sí Ọlọ́run nínú àwọn wọ́n pè ní ẹran ẹbọ sísun. Tàbí bá a ṣe ń sin Ọlọ́run gbà yẹn nìyẹn o. Kára fẹ́ tẹ̀lé òfin Old Testament, ó yẹ ká ṣe máa pa màálùú sí Ọlọ́run nínú àwọn kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ṣùgbọ́n nígbà tí Jésù ti dé, ẹ̀jẹ̀ Jésù ti ó ti dí gbogbo à ń pa màálùú, à ń fi sin Ọlọ́run, gbogbo àwọn òfin ìgbà yẹn nìyẹn. So inú ibẹ̀ náà ti yọ tithe tó sì tó fi ń tú wa jẹ́ ń sìn, wọ́n ṣe ń gba tithe lọ́wọ́ wa. Òfin ayé ìgbà yẹn ni. So Jésù fúnra ẹ ti sọ di ọrẹ àtinúwá, wà ní Matthew orí 6, ọmọlìkà Bible. Ó ní má ṣe jẹ́ kí ọwọ́ ọ̀tún rẹ kó mọ nǹkan tí tòsì ẹ̀ ń ṣe.
Tó tiẹ̀ ṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kó jẹ́ ọrẹ àtinúwá. Tó bá tẹ̀fẹ́ fún ṣọ́ọ̀ṣì, ó fẹ́ ìtọ́rẹ àánú, kó jẹ́ látọkàn ẹ. Kò ń ṣe àfipá gbà tó ń purọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Á jẹ́ láti ọkàn ẹ pé, ah, eléyìí o, mo ní sílẹ̀ márùn tó fẹ́ fún church, látọkàn ẹ ni. Kò ṣe pé àfipá gbà tó ń purọ́. So ẹ tó pè ìbéèrè yẹn, tó bá ka Bíbélì fúnra ẹ̀, á mọ bó ṣe yẹ kó ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú àtọkànwá ló máa ń jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run fúnra ẹ̀. Kò ń ṣe àfipá gbà, kò ń ṣe àfipá gbà. Bí wọ́n ẹlòmíì, bí ọwọ́ tó yẹ kó fi jẹun pẹ̀lú ọmọ ẹ̀, wọ́n fipá gbà á lọ́wọ́ ẹ̀ ní church, á máa ronú pé, ah, owó tí mo dẹ̀ fílẹ̀ iṣẹ́ mọ̀. Irú àwọn òde báyẹn gan ò ní ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run fúnra ẹ̀. Nǹkan tó yàn bá ní látọkàn ẹ̀ wá kó fi tàyàn lọ́rẹ, kó tó kọ́ ni kó fi sí church gan, o lè fẹ́ tí o lè fún opó, o lè fún ọmọ aláìní bàbá. So àwọn tó béèrè question yẹn, kó fúnra wọn ka Bible, wọn á rí. So kó purọ́ gbólóhùn wọn yẹn, ó sì wọ́n kọ́ wà ní òkùnkùn.
Ẹ ṣé bọ̀dá mi. Ẹ ṣé, mo dúpẹ́ bọ̀dá mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó wọ́n kọ́ wà ní òkùnkùn ni o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ sáré lómi sọ̀rọ̀. Ẹ má jẹ́ ẹ jẹ́ sáré lómi sọ̀rọ̀.
Kọ́ jára
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀gbọ́n, ẹ ní dáàmú. Ẹgbẹ́ ìbílẹ̀ sí sọ̀rọ̀, ẹ̀jọ́ tó yọ lọ, ìbílẹ̀ sí sọ̀rọ̀. Ìbílẹ̀ sí sọ̀rọ̀.
Dallas láti sọ̀rọ̀ ní Texas.
Texas, ok, mo ń gbọ́ yín.
Ìyá ìpè ní jábọ́ lẹ́kọ̀ọ́ ni, mi ò mọ̀ pé tó ṣẹlẹ̀ o.
Ìpè yín jábọ́, a ti ń gbọ́ yín báyìí.
Mọ́ṣáláṣí ńlá kan ló wà wájú ilé wa bíbá yìí. Jẹ́rí ilé ọjọ́ kan ò tí mọ́ kí n gbọ́ ariwo wọn rí. Kò sí bí ìsìtọ́ wọn bí wọ́n dá pẹ̀lú bó ṣe ń pariwo pé ẹ̀ wọ́n burú, wọ́n burú. Kò sí. Torí tó bá pariwo, wọn mọ̀ pé ọjọ́ kejì wá ti mọ́ṣáláṣí wọn bá ní. Kò sáriwo. Ìkejì, ìbejì ni mí, èkejì mi ń gbé ní Èkó. Kò sọ́jọ́ tí bá pè èkejì mi, ẹ̀gbọ́n, ariwo nífà. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan, mo ní ìjọsẹ̀.
Lẹ́kọ̀ọ́.
Mo ní ẹ̀hẹ́ ní àjà. Mo béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan, mo ní ìjọsẹ̀, inú mọ́ṣáláṣí ló ń gbé. Mo ní mọ́ṣáláṣí jùlọ sílé. Mo ní mọ́ṣáláṣí yìí, ó ló sì tóbi ilé kẹrin sílé o. Ọ̀gá ṣẹ́ni tí bá pè sà, mo sọ fún pé gbogbo nǹkan tó ń sọ ní mọ́ṣáláṣí ni màmá gbọ́ everything. Everything. Mo wá béèrè, mo ní báwo ló ṣe ń sùn? Ah, wọ́n á pariwo ní pariwo, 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 ọ̀sán, àárọ̀, alẹ́, ariwo ni. Àti ṣọ́ọ̀ṣì náà ti tẹ́ǹtì, ariwo ni. Ẹ wo, òkè ní bíbá ẹ, àwọn ìjọ ńláńlá tó wà bíbá ẹ, ẹ wo, ẹ lè gbọ́ speaker wọn pé wọ́n gbé Speaker wọn gbé síta.
Wọn ò kí pariwo bẹ̀ yẹn. Wọn ò kí pariwo bẹ̀ yẹn.
Kò sí. Níbo ló tún fẹ́ rí? Ibi ẹ wo, ibi kan tí mo mọ̀ ẹ bá àwọn mọ́ṣáláṣí kì í disturb wa bíbá ẹ. Mi kí lè pè ní disturb òun ni pé bóyá.
Ọjọ́ Friday tó bá ti parí ìrun tó fẹ́ tí gbogbo wọn fẹ́ máa lọ, Ọlọ́pàá dẹ̀ ti máa wà lọ́nà tá máa darí mọ́tò pé bọ̀ àwọn mọ́tò tó jáde láti inú mọ́ṣáláṣí, ọ̀tún ni wọ́n gbà o, àwọn tó àwa tá ń bọ̀ ní tá a bá ti wá bọ̀, òsì lágbà o.
Ẹgbẹ́ kọ̀ yẹn.
Ṣóye oníkálukú wá dé máa bá tiẹ̀ lọ. Wọ́n ní ọ̀dọ̀ wa ti la kó gbogbo ẹ̀ sórí bíi di ẹrú, àkó gbogbo ẹ̀ sórí sórí sórí.
Akógbé orí bí dada wèrè. Ẹ lọ ẹja gbé pẹ̀lú mi. Ẹ ṣé, bọ̀dá mi. Hello.
Ẹ̀lọ́, ẹ̀kọ́ lẹ́wà.
Ẹ kúrò lẹ́ ibo lẹ́ ti ń pè?
Ẹ̀ láti Port Harcourt mo ti kú.
Ok.
Ẹ̀rù tètè ni. Hello.
Mo ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín.
Ok, nípa question ẹ̀ tí wọ́n ní obìnrin ẹ̀ béèrè. Ẹ ọ̀kan tó ní bíbí nínú question yẹn, wọ́n ní ẹ̀rẹ́sẹ̀ ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín.
Ok, kan tó ní believe nípa rẹ̀ ni pé tí ẹ̀yàn bá purọ́ fún yàn, so ẹ̀ tí wọ́n purọ́ fún tó bá lẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa fún un, ẹ̀ tó purọ́ mọ̀ pé irọ́ ló ń pa.
Ẹ tó pa fún yàn mọ̀ fún rẹ̀.
Nìkan tí hello.
Ẹ tó parọ́ fún yàn fún rẹ̀ mọ̀, mo gbọ́.
Ó mọ̀ ẹ̀hẹ́n. Ṣé ẹni kan tó ní lọ believe nípa Christianity, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti Christianity, jẹ́ kí n fi àwọn Muslim lẹ̀. Kan tó ní believe nípa Christianity wọ́n ṣe ní Nàìjíríà bíi wọ́n fi ń ṣe business ni. Kò sí yàtọ̀ wípé èèyàn lọ ra, èèyàn ra ọjà tẹ̀yàn tajà. Ẹ máa gbọ́ kí ni pé kí ẹ máa sọ òkè ìwọ tó bá wà fún òun fẹ́ sọmọ nínú ọdún yìí, àbí ìwọ tó bá wà fún òun fẹ́ sọkọ nù, kó mú yìí báyìí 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 wá wá fi ìbẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run tó fẹ́ dáhùn sí ọlọ́dẹ kó fi ẹ́ sínú ìyá ẹ̀ ti bí ìyá ẹ̀ ti bí ẹ kò wọ́n pé kọ́ báyìí ló máa ṣe fún ẹ. Ṣé 10,000 àbí 5,000 wá mú ilé yẹn kó fẹ́ fún ọ olóyìn, kò ní jẹ́ kó fi sọkọ nínú ọdún yẹn, àwọn olùkọ́ ní jẹ́ kó fi sọkọ mọ́ nínú ọdún yẹn. Àwọn secondly, tẹ bá wá ń preach irú ìfẹ́ ń ṣe é sígbà tí àwọn èèyàn tó ń gbógun tì í, tẹ̀yìn tẹ́tí mọ̀ tó yẹn, tẹ bá sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe yìí kò tọ́ sọ́nà bọ́n ní kòkó táwọn ọ̀gá wọn yẹn ti gbè fún wọn nínú, wọ́n máa gbógun tì í ni. Wọ́n máa gbógun tì í ni, wọ́n máa wọ́n pé ẹ̀rọ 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 ẹ̀rọ. Àwọn tó pera ní bí àwọn òkè wọ́n pera ní ẹ̀dá ìsọ pé bí apera ń Kìrìsìtẹ́nì ìsìgbà ẹ̀ ní ṣọ́ọ̀ṣì tí mo lọ kì lọ ṣọ́ọ̀ṣì ẹ̀mí. Àwọn mi tí wọ́n dálẹ̀ yìí náà, àwọn tó gbé ẹ̀sìn wa náà wá fún ọ ní irọ́ ló nípa fún ọ ní láti fi má ti tòjò wa níra, torí gbà ló fi kó wa lẹ́rú, tó fi kó àwọn bí èrè wa, àwọn kọ̀ọ̀kan wa tí wọ́n sọ pé kò dáa, wọ́n fi kó wọn gbà yẹn tí wọ́n kó òkè ọ̀nà wọn lálẹ́ kí wọlé táwọn yìí lára, torí wọ́n pé àwọn bàbá àgbà yẹn ń kó lágbára. Tó irọ́ táwọn mú wá tó fi tò wá òun ni gbogbo táwọn èèyàn tó lé kó tó pọ̀ tó ń sì báyìí yóò ṣe owó tó ń bẹ̀ kò lè jẹ́ kó fi sòótọ́ mọ́, torí wọ́n pé àjẹun jẹun làwọn wọ́n fi lè ṣe.
Ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ yá gbá pẹ̀lú mi. Hello.
Ẹ jọ, ṣé ta ni Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀?
Táyọ̀, orí ètò lẹ́wà, ẹ sọ̀rọ̀ lọ.
Ẹ ṣeun. Ẹ mo kàn fẹ́ give testimony kan ní sà.
Mo ń gbọ́ yín.
Ní ọdún kan mo wà ní Gbòòrò Ìbàdàn níbi academy ní Ìwó Road ńbẹ̀ yẹn.
Owó di academy.
Lásìkò December ni. Wọ́n kó rushing ṣe mọ̀. Wọ́n kó rushing gan ní ọjọ́ àìsàn ọdún Christmas ni. Lálẹ́. Mo dẹ̀ fi wallet mi, purse mi, mo fi sápò ẹ̀yìn, àpò ẹ̀yìn jeans tí mo wọ̀. But owó tó wà lọ́wọ́ mi gangan, mo kó síwájú àpò mi, but ID card àti everything wà nínú wallet mi lẹ́yìn àpò mi. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí Ọlọ́run fẹ́ bá mi sọ̀rọ̀ sà, èdè ìlú mi gangan lọ́lọ́run sọ. Ọlọ́run ò sọ Yorùbá, kò sọ English, kò sọ Lárúbáwá, èdè ìlú mi gangan. Ó mú kàn gbóhùn yẹn ni pé yọ purse yẹn kúrò lẹ́yìn àpò rẹ. Ẹ̀rù wá bà mí pé ta ló ọmọ ìlú mi wo ló wà mí tó ń bá mi sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ tí mò ń sọ sà?
Ẹ mo ń gbọ́, mo ń gbọ́.
So ẹ̀rù wá bà mí pé ah, ta ló ń bá mi sọ̀rọ̀ níbí? Ọmọ ìlú mi wo ló wà níbí? Mo wo purse yẹn, purse yẹn wà bẹ́ẹ̀, mo tún filẹ̀ síbẹ̀. Mi ò kọ́ bí ìgbà tí mi sí anybody tó mọ̀ mí tí mo lè gbóyè, mi ò kọ́ bí ara pé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Nígbà tí mo máa gán bọ́ọ̀sì gẹ́gẹ́ bí a ṣe máa ń gán nígboro Ìbàdàn báyìí, wọ́n ṣe yọ purse mi lọ nìyẹn. Mo ti dé academy bí mo ti fẹ́ bọ́ọ̀lẹ̀ pé kí n sanwó, mo wá ní kí n mú purse jáde. Ah, mo wá ní àṣé Ọlọ́run ló sọ èdè ìlú mi fún mi níbi tí mo wà. Ẹ jọ̀ọ́, kí là ń fi èdè Lárúbáwá bá Ọlọ́run sọ̀rọ̀ fún?
Ó wà ní Kùránì náà, ẹ Kúrátù Ibrahim chapter 14 verse 4. Wípé àná ògbó iṣẹ́ sí èdè rẹ̀ ni àná òjìṣẹ́ nǹkan sí gbogbo ayé. Ó wà ní Kùránì, Kúrátù Ibrahim chapter 14 verse 4.
Bí mo ṣe like àwọn mùsùlùmí tó sà, èdè yẹn ló mú mi kórìíra ẹ̀sìn yẹn, èdè yẹn pé ká máa fi èdè Lárúbáwá ká máa fi bá Ọlọ́run sọ̀rọ̀ yẹn, ká máa believe pé Ọlọ́run gbọ́ èdè Lárúbáwá ju èdè Yorùbá wa lọ. Ọ̀ nọ̀nà kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣe mo dúpẹ́ sà.
Ẹ ṣé, mo dúpẹ́. Yes sir. In fact, ẹ rí àwọn èèyàn tí sọ̀rọ̀ lọ bí èdè yẹn tí wọ́n sọ̀rọ̀ lórí èdè yẹn, ó mọ́ múnú bí mi ni. Ṣé kò wọlé ẹ̀jẹ̀ mọ́ ti gbé pé ó yẹ ẹni sáré sọ̀rọ̀ lórí èdè yìí, pé èdè yẹn tó máa tó à ń sọ ọmọ múnú bí mi. Tó bá rò pé ẹ ṣe lọ́lọ́run o, ṣé kí ni ṣé ìkànnì yóò ti máa dúdú, iná wà bẹ́ẹ̀ yẹn tó a ti dúdú ẹja bọ́ síbẹ̀ yẹn, iná wà bẹ́ẹ̀ ẹ̀ tó sì wá sí wa òkè òkè máa mọ̀ pé ó sì lọ́lọ́run dá mi. Ó wá sọ pé mo ti fẹ́ dìde o, ẹgbẹ́ kámẹ́rà yẹn tẹ̀lé mi. Ó sì lọ́run dá mi, Ọlọ́run tó dá mi kò dédé tèmi ní fi ṣeun, ó wá Jíde léde. Irú Ọlọ́run wo lè tẹ̀ ń ròyìn fún mi yìí? Ọlọ́run arábù ṣó mọ́lẹ̀ díẹ̀? Ẹ sì mọ̀ sọ pé Ọlọ́run arábù ló dé mi. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí báyìí. Ọlọ́run ò lè fi rán èdè ẹlòmíì, èdè kan sí gbogbo ayé. Ọlọ́run mọ̀ pé tó ń dá complex, wọ́n pa ìyẹn complex, ó wá dá ẹ̀yà àràbò, ó fún ọ lójíṣẹ́ tiwọn tí wọ́n lójíṣẹ́ wọn fi ń sọ pé ló fi ń bá wọn ìran kùrà sí wí, òṣìṣẹ́ wọn fi ń dákọ̀ family house. Ọ̀rọ̀ yìí gan kò sí mọ́ sọ tí ì bá sọ ọmọ yẹn kiri, ọmọ yẹn kiri ní dáàdì yóò kàn question yẹn ni. Tí bá sọ̀rọ̀ yẹn, ẹ kàn mọ́ question mi ni. Ọlọ́run wa bá ra kùrà sí wí. Ok, iná yẹn ti kú, iná ti lọ. Ọlọ́run wa bá ra kùrà sí wí. So Ọlọ́run dá gbogbo ẹ̀yà pẹ̀lú òjíṣẹ́ pẹ̀lú èdè, gbogbo ẹ̀yà pẹ̀lú òjíṣẹ́ tó rán sí kó wá wọn. Ìwọ tó bá tó wá gbàgbọ́ ní òjíṣẹ́ rẹ̀, ìyà tí ó jẹ wá, tí ó jẹ náà ní jẹ báyìí. Torí pé àwọn tá a fẹ́ ṣe, tá a fẹ́ wúwa wọn, tá a fẹ́ ṣe ẹ̀sìn wọn, tá a fẹ́ lo èdè wọn, wọ́n yàtọ̀ sí àwa bí. Ìrònú wọn yàtọ̀, ìwà wọn yàtọ̀, ìsọ̀rọ̀ sí wọn yàtọ̀. Ètò wà bẹ́ẹ̀ gangan nìyẹn. Ètò wà bẹ́ẹ̀ gangan nìyẹn. A fẹ́ àwọn Ísírẹ́lì tá a mọ̀ sí wọn wá, ìrònú wọn yàtọ̀, ìsọ̀rọ̀ sí wọn yàtọ̀, ìhùwàsí wọn yàtọ̀, gbogbo òṣè wọn ló yàtọ̀. Ọlọ́run wá fún wọn ní òjíṣẹ́ tí ó ronú bíi tiwọn, tí ó wà bíi tiwọn, tí ó lo ìṣe bíi tiwọn. Bẹ́ẹ̀ lọ́lọ́ sí fáwọn Arábù náà, òjíṣẹ́ tí ó ronú bíi tiwọn, tí ó lò ṣe bíi tiwọn, tí ó hùwà bíi tiwọn, tí ó ṣèdè wọn. Ọlọ́run wá fáwọn tiwa náà bí lójíṣẹ́ bọ̀ àwọn tiwa ń bí ayé pé àwọn ìwà aburú náà fi mọ́ ròyìn àwọn tiwa ń bí. Nígbà tí ọba fẹ́ sọ̀rọ̀ ní church, fẹ́ sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí, wọn èrò ọ̀rọ̀ ìkankan náà àwọn bàbá wa, ìkankan náà àwọn ìṣẹ́ tọ́lọ̀ náà ti bí, wọn èrò ọ̀rọ̀ kankan sọ tó dáa ń pa wọn. Wọ́n sọ pé ìwé Matthew kìnìún kan nìkan, ìwé Jacob, ìwé Peter, Rọ̀ṣúlà sọ wípé Ọlọ́run sọ pé ṣé kò sí nǹkan dáadáa dáadáa táwọn àbá ti wá ń bí ti ṣe tẹ́lẹ̀ fi mọ́ sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, àbí kẹ́ mọ́ fi sọ̀rọ̀ sáwọn èèyàn. Nígbà tẹ́ ẹ mọ̀ ẹ kẹ́kọ̀ọ́ ń pẹ̀ ní tẹ́ fẹ́ mọ̀ náà lẹ ti mọ̀ yẹn. Ẹ ṣe research débi kẹ́ mọ̀ táwọn àbá tiwa náà ti ṣe é ṣe. Ẹ ṣe research débi kẹ́ mọ̀ táwọn àbá náà ṣe é ṣe tí nǹkan tó dáa tó dáa tó dáa tó dáa. Ẹ wá límìtì yín, ẹ límìtì knowledge yín lórí ìwé tán gbé fún yín yẹn. Àwọn dáàdi yín ló gbé fún yín, kì í ṣe ibi tí yín náà. Wọ́n fún àwọn dáàdi yín, wọ́n tún wá fẹ́ fún ọpọlọ tí yín náà. Ẹ̀yin ò ronú. Ẹ̀sìn wọn fi kọ́ àwọn bàbá tèmi náà lọ ní wọn jẹ́ ká lè ṣe tèmi náà àmọ́ ronú báwọn bàbá mi ṣe ronú. Ẹ̀jẹ̀ àlọ́ mọ́tíláṣí ẹ̀ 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 fi hàn gbọ́n àwa sọ pé eléyìí ló yẹ Ọlọ́run jẹ, oúnjẹ Ọlọ́run nìyẹn. Ọlọ́run tí wọ́n mọ̀, Ọlọ́run tó dá gbogbo nǹkan, tó dálẹ̀, tó dáyé, tó dọ́run. Ó sì rò pé tí ṣúgà súùtì gbogbo kìíní yẹn, èyí ó kàn fẹ́ lápá ni. Ọlọ́run tó dá ayé tó dá gbogbo nǹkan, ibi ṣọ́ọ̀ṣì làwà yìí láàárọ̀ tó àyíká lọ́wọ́ kan ṣé ijó rẹ̀ lọ́nà kí lọ́nà fẹ́ fi ijó rẹ̀ ṣe? Ẹ sì mọ ẹ máa tukọ̀ lọ́run, ẹ ti máa ń gbọ́ lọ́run solo, but n tó wà ní content tí a fi ń ṣe gbogbo kíní yẹn gan ni ẹ̀ mọ̀. Ìrántí Ọlọ́run, ìrántí Ọlọ́run, ìrántí Ọlọ́run. Gbogbo àwọn pípù náà ọ̀rọ̀ Ọlọ́run náà sọ, ìrántí Ọlọ́run, ìrántí Ọlọ́run, ìrántí Ọlọ́run. Tó a ti ń sọ̀rọ̀ ní àwọn sọ̀rọ̀ ìrántí Ọlọ́run. Tó bá lọ mọ́ṣáláṣí lẹ́ẹ̀márùn lójúmọ́, ó fẹ́ lọ rántí Ọlọ́run lẹ́ẹ̀márùn. Tó bá lọ ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, ó fẹ́ lọ rántí Ọlọ́run níjọ́ ìsinmi. Ìrántí Ọlọ́run, ìrántí Ọlọ́run. Tó a ti ń wọ mọ́ṣáláṣí ló mọ̀ dákọ̀ Ọlọ́run. Kẹ́ pé kó wá mọ mọ́ṣáláṣí, kó wá mọ kìrẹ́ kùrà sí lórí mọ́ṣáláṣí, kó wá mọ mọ́ṣáláṣí, kó mọ dákọ̀ tàbátí àdá, ẹ tàbátí àdá àbílábì, kó mọ fi hàn àbílábì rè. Ìwọ fún tó fẹ́ lọ ṣàdúrà, tó fẹ́ lọ súre fúnra rẹ̀, wá fi hàn àbílábì rè. Ẹ̀yin àwọn ilé ronú pẹ̀ ẹ̀sìn yìí ni. Òun fúnra fún àbílábì lórí irun. Ayé ronú pẹ̀ ẹ̀sìn yìí ni. Program yìí àní kò ní ju wákàtí kan lọ. Ó yìí tí ò ti kọjá wákàtí kan báyìí. Ẹ jẹ́ yálò ṣẹ́jú díẹ̀ sí i. Ṣé pé àwọn òbíṣẹ́ tiwa náà tàn sí ìrànwá? Ọ̀rọ̀ náà wá sọ, wọ́n tún pè wọlé. Ọ̀yá ẹja ẹja gbẹ ẹja gbẹ. Nígbà tí pé nígbà tí sọ̀rọ̀ rédíò láti ń sọ̀rọ̀, àwa la ní pé wá. Hello?
Hello.
Hello, ibo lẹ ti ń sọ̀rọ̀?
Mo fẹ́
Program lẹ́wà, ẹ bá gbogbo ayé sọ̀rọ̀.
Ẹni.
Orí program lẹ́wà, gbogbo ayé lẹ́yìn bá sọ̀rọ̀. Hello.
Ẹ̀jẹ̀ ó nà fún.
Ẹ sọ̀rọ̀ lọ.
Kílẹ̀.
Ẹ sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ok. Gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Mo ń gbọ́ program yìí lọ́wọ́lọ́wọ́, mo ti ń sọ̀rọ̀ yìí.
Mo ń gbọ́ yín sà.
Ṣé ẹgbẹ́ náà, ṣé àwa tí mo tẹ̀ fẹ́ bèrè ìbéèrè kan ni mo fẹ́ bèrè sí. Ṣé irú bá ti wà nídìí tí àwọn èèyàn bá kú nídìí láì ṣe pé bóyá wọ́n bá ṣe èèyàn ní ẹ̀sìn mùsùlùmí àti wọ́n ṣe èèyàn ní ẹ̀sìn kírísítẹ̀nì? Ṣé èmi bí àwọn bàbá wa ti ń sin àwọn òkú tó bá kú nígbà yẹn ni?
Hello, mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ lọ.
Àṣẹ. Tó ìbéèrè ni mo fẹ́ bèrè lọ́wọ́ pé ó kì í ní ìgbìmọ̀ ìgbà tó ká ẹ̀sìn tí a fi ẹ̀sìn tiwa sílẹ̀ tó ṣe ń pé ẹ̀sìn ẹlẹ́sìn òun la wá gbé kárí. Tó ṣe pé téèyàn bá kú, tẹ́ẹ̀ bá ti wá pé ní ẹ̀sìn mùsùlùmí, tẹ́ẹ̀ bá ti ní ìlànà ẹ̀sìn mùsùlùmí, wọ́n á ní pé bóyá lórí ìgbà tẹ́ẹ̀ bá ti dé ní ẹlẹ́sìn kírísítẹ̀ náà, wọ́n á ní lórí ìgbà rẹ̀. Tí wọ́n bá ti wá sin àwọn èèyàn ní ọ̀nà méjèèjì yẹn, dábìí pé inú náà náà lọ ẹ̀jọ̀ tó ìbéèrè mi nìyẹn o.
Àwọn bàbá wa tó rọ̀ ọkọ̀ dá, wọn ò kú lọ́nù ná. Àwọn bàbá wa náà sì ń sin, àwọn bàbá wa náà sin Ọlọ́run. Ṣùgbọ́n sẹ́rí àwọn èjè àjèjì, ẹ méje wéèsì káàdì wọn, ẹ̀kọ́ ká bá wọn sọ̀rọ̀. Àwọn náà mọ gbọ́ program yẹn, wọn program yẹn kí wọ́n tó kẹ́sìn wá. Àwọn bàbá wa ń sin Ọlọ́run o. Àwọn bàbá wa ń sin Ọlọ́run torí pé ẹ ò rí gbogbo verse tó wà ní Bible tọ́lọ́run ti sọ̀rọ̀ ọ̀fẹ́. Ẹ jẹ́ yípo wá síbi tí náà wà yẹn. Ẹsẹ̀ tó wà ní Bíbélì tọ́lọ́run ti sọ̀rọ̀ ọ̀fẹ́ ó pọ̀ bàjẹ́. Sàṣà ní ẹsẹ̀ tó wà ní Bíbélì tọ́lọ́run sọ̀rọ̀ ọ̀fẹ́ ńbẹ̀. Ṣé ń gbọ́? Àwọn bàbá wa yìí, ìfẹ́ wọn ń lò náà fi ń bára wọn ṣe. Ọlọ́run bá wọn náà sọ̀rọ̀. Àbí mo sọ yẹ yín? Ọlọ́run bá wọn náà sọ̀rọ̀. Tí Ọlọ́run bá sì fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó láwọn nǹkan kan kankan kankan tó máa ń ṣe. Gbogbo àwọn nǹkan táwọn máa ń ṣe yìí làwọn ẹlẹ́sìn àtọ̀húnrìnwá náà wá takò. Wọ́n wá condemn gbogbo ẹ̀ fún wa wípé ìtàwọn gbélé yìí nìkan ló wà wájú Ọlọ́run. Ní tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n wá condemn gbogbo táwọn bá wá ṣe fún wa. Sẹ́yìn ní táwọn bá wá gbé wá, àwọn nǹkan tẹ́ pé ó dìpù ni láti tó wá fẹ́ ṣe, ó mélè fẹ́lẹ̀, ó mélè mélè, ó mélè mélè, tó wá sì ń ṣe tiẹ̀ ti dà. Ìfọ̀kànbalẹ̀ ó wà fún ọ, ọkàn rẹ̀ ó balẹ̀, kò sì fòyà fún ọ. Ṣùgbọ́n àwọn ìtàn gbé wá yìí, nítorí tó sì fàárẹ̀ ẹ mọ̀ tó pàtàkì gbèdé lọ́wọ́ wọn ni. Èbó tí wọ́n wá tipẹ́tipẹ́tipẹ́, wọ́n mú tọ́ọ̀ṣì wá, yóò tán náà, yóò ṣe yòò, yóò jẹ wá lójú. Wọ́n mú gíláàsì wá, ó tán, wọ́n mú gáàsì làǹpù wá. Gbogbo nǹkan mèremère lè bó ń gbé wá. Nígbà wọn mẹ́sìn wá, nígbà wọn mú Christianity wá, wọ́n tún mú education pẹ̀lú ẹ̀. Yípe ẹ̀sìn tá a mú wá ẹ̀, ìbínú ìwé ló wà, ẹ̀ tún lè kà sẹ́ẹ̀dì nǹkan báyẹn. Gbogbo nǹkan tó ìgbò bá ti gbé wá ní mọ́ jọ àwa lójú, torí pé kò sí lè mọ́sálà rẹ̀ jọ wá lójú pé ní tó fà ní pé wọ́n ti máa ń mú nǹkan wá tó jẹ́ àwọn nǹkan tá a wò tí gbọ́n mọ̀, àwọn nǹkan tá a rí rí, àwọn nǹkan tó ṣàjèjì sí wa náà ti máa ń mú wá. Ní tó fà á tí nǹkan ìbò fi mọ́ jọ wá lójú nu. Kò sí bẹ́ẹ̀ sì mọ̀ sí ní jọ wá lójú torí wọ́n ti mú nǹkan mi wá náà tó jọ wá lójú, wá lójú, wá lójú. Tá a ti wá ń rí èbò bí ẹni pé wọ́n gbọ́n jù wá lọ, bí ẹni pé Ọlọ́run dá wọn pé jù wá lọ, bí ẹni pé àlùmọ̀ tó wọn. Torí pé ibi táwọn ti dàgbà dé nú mọ̀, àwọn ò sí dàgbà dé bẹ́ẹ̀. Ìdí táwọn náà sì dàgbà dé bẹ́ẹ̀ nú mọ̀ rèé. Ní pé nígbà tó Ọlọ́run dálẹ̀ tiwa ń bì, Ọlọ́run dá, ó dá àwọn èso kan, ó lálẹ́ wù, ó dá àwọn èso kan ká máa jẹ. Ọlọ́run dá wa, ó dá wa pé with natural resources, táyì pé àwọn ò nílò kásẹ̀ mọ́ mú rìsáàsì dìde nìkan ká máa ṣe rìsáàsì lọ púpọ̀ ká tó máa jẹun. Ṣùgbọ́n èbó ilẹ̀ wọn aṣálẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wọn kò lè wù bẹ́ẹ̀. Ẹni tó jí tí ò rí tí ó jẹ, ẹ wo ṣé àgbẹ̀ yóò ronú ni?
Ibi tí research ti bẹ̀rẹ̀.
Ibi tí research ti bẹ̀rẹ̀ nìyẹn. Èbó wọn ò lè ti nǹkan mọ̀lẹ̀ kó wù wọn, kò sí tí wọ́n jẹ. Wọn ò kẹ́ ah bó làwọn ṣe wá ṣe láìpẹ́ náà ti bí èbó tọ́nà ti dé èbó lèbó ti ń ronú wípé ah nǹkan báyìí ó gbúdọ̀ wà mí báyìí, ó yẹ káwọn lè mọ̀ sí báyìí, káwọn sí báyìí. Ìrònú yẹn ló bá wọn dì sìn tí èbó ronú lọ. Ṣùgbọ́n torí káwọn abá ti wá, ó fẹ́ gbá, ó mú, ó fẹ́ àwo, ó mú, gbogbo ẹ ti lálẹ́ wù. Ó yá fẹ́ tí Naturally la bí gbogbo everything. Ìrònú mélòó la fẹ́ rò? So ayọ̀ ayọ̀para táwọn bàbá wa yọ̀ tán bá everything tó wà in place, òun làwa náà yọ̀ nísìn. Epo wà ńbẹ̀. Àwọn olórí wa, àwọn olórí òpònú, àwọn olórí túlù, àwọn olórí tọ́ta, àwọn ìjọba ta ní, wọ́n kàn lọ Àbújá, wọ́n kàn lọ sí ilẹ̀ East mẹ́yẹ, wọ́n kàn wọ epo wì, wọ́n kàn ń tà, wọ́n wọ epo. Owó tá a bá pa lónìí, àná tán lónìí, bá pa owó lọ́la, àná tán lọ́la, ojúmọ́ là ń pawó, kò já lè ronú. Táyé pa ajẹ́lu kan, táyé pé tó bá pa ₦1 kó tó rí ₦1 míì, yóò jìyà ni. ₦1 tá a bá pa á lò dáadáa. Táyé pa ajẹ́lu kan, táyé pé tó bá pa ₦1 kó tó rí mi, yóò jìyà. Tá a bá pa ₦1, á lò dáadáa. But apá kan lónìí, àná tán lónìí, apá kan lọ́la, àná tán lọ́la, torí pé aláwọn nǹkan tá a lè mọ fi pawó ni ò lè já ronú. Bá kówó kan jẹ lónìí, ẹ kàn gbọ́ kọ́ kìíní kan bílíọ̀nù jẹ ni, bá kó jẹ lónìí, ọ̀la wọn ò torí mi kò jẹ. Bẹ́ẹ̀ náà débẹ̀, èmi náà torí mi kò jẹ. Ọ̀tọ̀ náà tèmi bá dé president àbí gómìnà, èmi lè kówó jẹ o. Tó ìgbàgbọ́ tó wà ní gbogbo ọmọ Nàìjíríà nu pé èmi náà débẹ̀, èmi náà kówó jẹ, èmi náà débẹ̀ family irọ́. Bàbá ti ń ronú alẹ́ tẹ̀ iwájú orí ibú mọ́ gorí orí ibú ni. Bó sì dé jẹ́ olórí ìlú bàbá rẹ̀ kó àmọ́ ronú pé tí bàbá débẹ̀ ó lọ bàbá ẹ̀ jẹ́ ni. Ronú olórí ibú ni. Ìgbẹ́ fani tá kíkí wọ́n ní o fẹ́ nínú kó o bọ́ gbogbo ayé, gbogbo orílẹ̀-èdè, gbogbo Nàìjíríà àti kó bọ́ family ẹ̀ nìkan. Èwo ló dáa jù ní méjèèjì o? Èwo ló dáa jù ní méjèèjì? So ìdí nìyẹn o. Kì í kí àwọn bàbá wò lẹ́sìn. Ẹ máa love like, ẹ máa program, ẹ máa share. Kì í bá àwọn bàbá wò lẹ́sìn. Ìdí nìyẹn tó dàbí ẹni pé bóyá wọ́n wà àwọn bàbá bí ẹni pé wọn ò lẹ́sìn o. Àyà àwọn bàbá ò mọ́lọ̀, àwọn bàbá lẹ́sìn, wọ́n sì mọ́lọ̀. Níjẹ́ ò lẹ́yìn gbọ́ pé àwọn bàbá tiwa ipa para wọn torí ẹ̀sìn rí? Ilẹ̀ Sáwọ́dí wọn ti para wọn torí ẹ̀sìn o. So àwọn bàbá wo para wọn torí ẹ̀sìn o. Àsìkò tiẹ̀ ti tó. Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ̀yin ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá. A sì lo wákàtí kan lára mọ́ àti lo kọjá wákàtí kan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àkáǹtì nọ́mbà tàbí síbẹ̀ yẹ, ẹ bá fowó bẹ̀ o. Àti ìyó ẹ̀dá kun o, torí àwọn ẹni tí ń rò pé ẹni pé ta lọ́nà ipò ti wà òkè.
Ọ̀pọ̀rọ̀ kàánù afẹ́fẹ́ ló ń gbé.
Tó ti ta lọ́nà ti wà òkè láàyè fàkànùbà sílẹ̀ àti fàkànùbà sílẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kàbá afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ̀yin tẹ́ ti jọ́ ìwà látàrọ, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ sì tún mọ̀ padà darapọ̀ mọ́ wa náà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sábà máa share program yẹn fáwọn tí ò ti gbọ́. Kẹ́ máa share program yẹn. Gbogbo àwọn ẹgbẹ́ mi tẹ́ wà lóbáṣ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó wà Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ì fẹ́ sọ̀rọ̀ pọ̀ jù, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti tó jẹmọ́ ká sọ pọ̀ jù, á sọ náà ni. Ẹ wo tàwọn lọ́n lọ́lé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí kọ́ bú yẹn gé.